Ìgbélárugẹ wa, ìtẹ̀síwájú wa, ó jẹ́ yín lógún gan-an. Ọlọ́run á dúró ti ẹ̀yin náà.
Àmín Jésù.
Ẹ̀yin tó dẹ̀ jẹ́ pé àṣẹyìn àròyìn tẹ̀ẹ̀kan sọ pé ẹ̀ẹ̀kan like wa náà ni.
Tẹ́kàn sọ pé like wa náà ni.
Wẹ́ akí ẹ̀yin náà.
Akẹ́yìn náà.
Ọba wọ Ọlọ́run kò fi yín mọ̀nà.
Bó bá wọ Ọlọ́run kó fi yín mọ́lẹ̀.
Bó sì wù ú.
Kẹ́tù sórí kunkun tó bá wù yín.
Tó DJ Babji.
Bàbá.
Ká kí gbogbo àwọn aráalé.
A kí gbogbo àwọn aráalé o.
Ká kí gbogbo àwọn tó wà lórí ètò.
A kí gbogbo àwọn tó wà lórí ètò.
A kí gbogbo àwọn tó jẹ́ pé a sì padà bára wa jà lórí TikTok, ṣùgbọ́n tá a ti dá wọn mọ̀.
A kí gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ìwọ̀dìmú ló máa padà gbẹ̀yìn.
Yóò sì padà ṣẹlẹ̀.
Ló máa padà ṣẹlẹ̀.
Àmọ́ kò tí ì ṣẹlẹ̀ báyìí.
Tí o àmọ́ kò tí ì ṣẹlẹ̀ báyìí. A kí gbogbo yín o.
A kí yín káàbọ̀ in advance.
In advance.
Ṣùgbọ́n kò bá dáa tẹ́ bá lè gbé agbára lẹ̀.
Ẹ kọ́ gbé lẹ̀, kọ́ gbé lẹ̀.
Ẹ gbé agbára lẹ̀.
Kọ́ gbé lẹ̀.
Afẹ́kẹ́ mọ̀ pé ìjà ò dọ́là.
Ah, ah.
Orúkọ burúkú ló máa ń sọ̀yàn.
Alhaji, òwe yẹn mi ò tẹ̀lé mọ́.
Ok, ṣé torí àwọn Anthony Joshua?
Ah, ah, Anthony Joshua ti ẹ̀ tó ni ẹni jẹ́ òdọ́là ìjọ òdọ́là.
Lóòótọ́.
Adésànyà nìyẹn, ó ń lu èèyàn lùkulù. wọ́n dẹ̀ ń lu òun náà.
Wọ́n sì ń lu òun náà. Àmọ́ owó ló padà já sí.
Òun ló padà já sí.
Ah, ìjà ò dọ́là ò fẹ́ wúlò mọ́ lóòótọ́ o.
Ah, ìjọ òdọ́là ò fẹ́ wúlò o, Alhaji. Alhaji.
Ó mú mi rántí ìgbà tí mo mọ kiri mọ́ ẹ, sorry.
Ẹ kiri ọ̀lẹ.
Ẹ ṣe sọ̀rọ̀ fún.
Ẹ kiri ọ̀lẹ.
Ṣé ẹ gbọ́n tí mo sọ?
Mo ti gbọ́ already.
Kí mo sọ?
Ah, ẹ kiri ọ̀lẹ ni, kí n ṣe mọ́ínmọ́ín lẹ́ta, ọ̀lẹ lẹ́ta.
So tàbá tó pè ní mọ́ínmọ́ín, a tún ti modernize ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ẹ tún ti modernize ọ̀lẹ lẹ́ta ń gbà yẹn.
Ọ̀lẹ àtẹ̀kọ́.
Ah, ọ̀lẹ àtẹ̀kọ́ lẹ́ta.
Wọ́n lọ́mọ òjìyà ó lóun gbọ́n.
Ah, ah.
Ní tí wọ́n abilé rè ni pé ta ni tíṣà?
Ta ni tíṣà ẹ? Nítorí máa béèrè nìyẹn o, bàbá.
Ọ̀rọ̀ tá a dọ́gbọ́n fi ṣàwádà yẹn. Àsìkò ọ̀lẹ òyìn sí o.
Ah, ẹ kò yí sí.
Wọ́n yìí fẹ́ sọ sí ju yín. Ń sọ fáwọn ará ilé tẹ̀ bá sí lórí ètò.
Ah, ó dà. Tẹ́ bá ti sọ bẹ́ẹ̀.
Ìfẹ́ kẹ́ gbọ́n tí mo fẹ́ sọ.
Ah, mi ò gbẹ́ wo, mo ti ṣẹ́rí mi wà yìí. Wọ́n ti gé tí mi, wọ́n ti gé tí Àṣàkẹ́ lọ báyìí ni.
Ṣé ẹ rí gbogbo ẹni tó bá ń ṣoore, ẹni kó máa ṣe lọ.
Wọ́n ní ẹ máa ṣe lọ.
Torí pé Ọlọ́run nìkan ló mọ bí tó ti máa ń san ọba olóore ní ẹ̀san.
Ọlọ́run
Ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ alápàtà, tẹ́ máa ń cut video Bó ṣe wù yín.
bó ṣe wù yín.
Ṣé ẹ rí tẹ́ ẹ bá fẹ́ ṣe dáadáa, ọ̀rọ̀ kan bẹ tí mo fẹ́ sọ tó dẹ̀ jẹ́ pé ó yẹ kẹ́ bá mi cut ẹ̀. Òun ni ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé.
Ìyá dáadáa nu.
DJ Babji.
Bàbá.
Mo rí pé gbà tẹ́ fẹ́ pe Fúnkẹ́ Akíndélé, ẹ níyà dáadáa.
Ìyá dáadáa nu.
Àǹtí dáadáa.
Àǹtí dáadáa.
But gbogbo ẹni tó bá ti ń ṣe dáadáa níbì kan, ìyá náà máa ń pè wọ́n.
Ìyá ni.
Fúnkẹ́ Akíndélé ń ṣe nǹkan. Ẹ̀yin alápàtà TikTok, ẹ gélé. Tẹ́ ẹ bá gé, Ọlọ́run àbíyín. Tó bá lọ jẹ́ pé ìwọ̀nba nǹkan tá a sọ tí pé ibi mistake kan lẹ́kàn máa wá káàkiri pé èmi fẹ́ kẹ́ ẹ bá wa gélé yìí náà, kẹ́ ẹ dẹ̀ ra tag ẹ̀ pé special message for Fúnkẹ́ Akíndélé
Torí tó bá yẹ pé láti QH Radio.
From QH Radio. Kẹ́ ẹ kọ́ bẹ́ẹ̀. Àwa la ní kẹ́ ẹ kọ́, ẹ gé, kẹ́ ẹ dẹ̀ kọ́.
Ẹ gé, àfúnyín láǹfààní. Ẹ̀yin ń gé.
DJ Babji, a máa ń sọ pé ẹni tó bá ń ṣe dáadáa, ẹ jẹ́ ká sọ.
Bẹ́ẹ̀ ni. Ẹ yà sọ.
Olóṣè máa ń dùn mí tí a bá ń kí àwọn èèyàn tó ń ṣe dáadáa. Tá a bá wá rí ẹlòmíì, á wá máa bínú pé à ń kí ẹni tó ń ṣe dáadáa. Ṣé àwa ní kí ẹni tó ń ṣe dáadáa ni? Ẹ wo Fúnkẹ́ Akíndélé. Fúnkẹ́ Akíndélé òkúkú ń ṣe member QH Radio.
Láéláé.
Fúnkẹ́ Akíndélé ò dẹ̀ ṣe nǹkan kan sí QH Radio rí.
Láéláé, aago lásán wọn rà, wọn ra microphone.
But a fẹ́ kí fún dáadáa tó ń ṣe.
Fún dáadáa tí ìyá ń ṣe.
Òun la fi sọ pé gbogbo àwọn tó bá já àwọn alápàtà orí social media, àfi kán gé eléyìí o.
Àfikọ́ gé.
Ẹ dẹ̀ bá wa post ẹ̀ bẹ́ẹ̀ ṣe máa post àwọn ọ̀rọ̀ tó ṣẹ́kù, ṣùgbọ́n tẹ́ ẹ bá post ẹ̀, Ọlọ́run á bi yín léèrè.
Ọlọ́run ó bi yín.
Fúnkẹ́ Akíndélé, àmọ́ nǹkan tó rò, àmọ́ ìdí tó fi ń ṣe é, ṣùgbọ́n ó decide láti máa ṣoore, kó máa ṣàánú fún ọ̀pọ̀lọpọ̀ àwọn upcoming talent tí ó ń tẹ̀lé. Ẹ wo, mo ń kí Fúnkẹ́ Akíndélé on behalf of Kàmọ́. Ẹ̀yin náà ṣe à, ẹ̀yin náà ṣe à.
Mo fẹ́ wọ́n invite mi sí kò mọ yẹn lánàá.
Ẹ̀yin náà ṣe à. Ẹ rí i pé gbogbo ibi tí Kàmọ́ bá wà, Tó bá ti rí Fúnkẹ́ Akíndélé, ìyá mi, ìyá mi, ìyá mi, ìyá mi.
Ah, ìyá mi ni, Gbàtọ́jọ́ wa Ghana gan-an náà.
Ìyá mi, ìyá mi.
Ìyá mi.
Bó ṣe máa mú dé London nìyẹn, ìyá mi, ìyá mi. Bí ó ṣe mú dé Amẹ́ríkà, ìyá mi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ribiribi tó jẹ́ nǹkan mọ́ni gbàgbé.
Kéèyàn rẹ̀ gbé odidi ìkómọ.
Ẹgẹ́ odidi ìkómọ.
Odidi
Pé bàbá ọmọ ó ní hàn má dà sí.
Má dà sí i.
Fúnkẹ́ Akíndélé ó dẹ̀ gbé dẹ́n tí kómọ la wá ń sọ, àìmọye nǹkan ló ti ń ṣe kó tó dìgbà kó mọ.
ṣe Aláàjì.
Ṣùgbọ́n Kàmọ́ náà jẹ́ ẹni tó jẹ́ pé ó máa ń fẹ́mi ìmoore hàn.
Òun náà máa ń fẹ̀mí ìmoore hàn.
Ẹ rí i pé anytime tó bá ti wà lórí live, àkọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Fúnkẹ́ Akíndélé.
Bẹ́ẹ̀ni.
Ṣé wàá dáa káwárí kan lára àwọn fans Kàmọ́ kó wàá máa bínú sí Kàmọ́ pé ó ti ń dúpẹ́ lọ́wọ́ Fúnkẹ́ Akíndélé jù?
Sẹ́rí ń tẹ́ sọ ìyá Aláàjì, òun ló jẹ́ kí èmi náà máa wá bínú.
Ẹ fẹ́ bínú?
Fẹ́ bínú.
Ẹ má jẹ́ affect microphone.
Kò tiẹ̀ lè affect.
Ṣé kò lè affect? Ẹ jẹ́ kẹ́ ẹnu ṣe fẹ́ fò ní bàálù ni máa ẹnu bàálù ni máa rí bàálù ni máa ṣẹnu bẹ́ẹ̀ ṣe ṣẹnu yẹn.
Kò lè affect, kò lè affect. Mo fẹ́ mò ń wo Sẹ́rí Kàmọ́, ẹyọ kan lòún bí.
Bẹ́ẹ̀ ni.
Tó bá máa fi dìbò yìí next year.
Ẹ má dà mí gbèsè o.
Alhaji.
Ẹ má dà mí gbèsè o.
Fúnkẹ́ Akíndélé wù kó wo gbèsè, kò sọ̀rọ̀ gbèsè. Èmi ìbejì èmi máa fi ta yín lọ́rẹ nínú QH Radio.
Ọlọ́mọ dà DJ Babs Ọlọ́mọ dà ẹyọkan ní ẹyọkan ní kò fún DJ Babs next year o.
Mo dẹ̀ mọ̀ wípé
Ọlọ́mọ dà àwọn ẹyọkan la fẹ́ o, ẹyọkan lágbára mi lè gbé o.
Alhaji.
Ìkómọ ẹyọkan lágbára mi lè gbé o.
Ẹ àwa níṣe lọ́tọ̀ tá a máa ṣe papọ̀ náà ni.
Ẹ aṣọ méjì wọn ó lò, bàtà méjì wọn ó lò.
Ẹ bágbára yín ò bá wá gbé èyí tágbára yín bá ti gbé bẹ̀ yẹn gbé.
Ẹran ẹran méjì
Màá wá Màá wá fèsì màmá wa.
Èmi fẹ́ gbé tán ni, èmi fẹ́ gbé tán ni.
Màá wá lọ sọ́dọ̀ màmá wa pé
Ọlọ́run fẹ́ ẹyọkan kún gbà ẹ̀ so màá mọ bí màá ṣe ṣe olúwẹ̀ ó ti tẹ́ ẹ bá ti àní kọ́ fẹ́ yọkọ̀ kọjá méjì, ẹ má má kó bá mi.
Ẹ ti ní k'Ọlọ́run fi mẹ́ta kún. Mo fẹ́ tó ní kọ́lọ́n fẹ́ yọ kan kún kó jẹ́ mẹ́ta ni.
Àmọ́ ẹ wá gbọ́ o, on one condition.
Mo ń gbọ́ yín.
Kí n lè bá a prepare ara mi dáadáa. Tíyàwó yín bá ti lóyún, ẹ tètè sọ fún mi so that kò ní bá mi lójijì. Ṣe ń pé àlejò oṣù 9, olúwa rẹ̀ á ti wà fully prepared.
Fully prepared.
Tó Alhaji.
Alájò tiẹ̀ ti lóyún lọ́wọ́ tó.
Kò tí ì lóyún.
Ó ti lóyún.
Ah, tí tó bá lọ pé lóṣù 9 tó mọ̀ tí ì dè yín tó náwó o.
Ah, irọ́, ẹ má worry Alájì, ẹ má worry. Ó dà, ó ti fẹ́ lóyún báyìí. Àyà mi ń já tẹ́lẹ̀ láti fún lóyún Àmọ́ nísìnyí tí mo tiẹ̀ ti rí Tí mo tẹ lọ́lé, tí lọ́lé ti wà mẹ́, ọkàn mi ti balẹ̀.
Ẹ má jà yọ̀ ọjà. Ẹ má jẹ́ káyọ̀ ọjà.
Àmọ́ tí tó tí n bá ṣe, tí òun bá lóyún, tí n bá rí pé torí ẹ ti sọ pé méjì náà ni.
Méjì sí.
Tó bá jẹ́ wípé ẹyọ kan lòun fẹ́ bí, màá wẹ́ lòmíì tó máa bí kejì so that a lè ṣe pọ̀.
Ẹ kó sá ti jẹ́ méjì. Kó sá ti jẹ́ méjì.
Màá wẹ́ lòmíì tó máa lóyún kejì.
Ẹni.
Màá wẹ́ lòmíì tó máa gbé oyún kejì. Ṣèbí yẹn náà dáa.
Àgbà yẹn wọlé kápẹ́ kan ló bá wá.
Ó dáa, ó dáa, ó dáa. Màá make sure pé méjì ló bí. Bó jẹ́ pé kára ọmọ nu wọ́ọ̀dù ni.
So
Aláàjì, èèyàn ní Fúnkẹ́ Akíndélé.
mo kí because àwọn tó jẹ́ àwọn actress wọ́n pọ̀.
Èèyàn ní Fúnkẹ́ Akíndélé.
Wọ́n pọ̀. So òun dẹ̀dẹ̀ ló mọ tó rí.
Bẹ́ẹ̀ni.
Òun nìkan, Fúnkẹ́ Akíndélé nìkan ló mọ nǹkan tó rí tó ṣe decide pé kóun máa ṣe dáadáa pẹ̀lú Kàmọ́ àtàwọn míì, torí kò ń ṣe Kàmọ́ nìkan. Ṣùgbọ́n ẹ rí i pé tẹ bá ṣoore fẹ́yẹ̀ 10, ọ̀nà tó ní kálukú máa ń gbà dúpẹ́, ó máa ń jura wọn lọ.
Ó máa ń jura wọn lọ.
So Kàmọ́ gbé sórí wípé Fúnkẹ́ Akíndélé help òun.
Ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀.
Ó dẹ̀ ń Ó dẹ̀ ń fojoojúmọ́, ó fi ń pariwo ẹ̀.
Tó bẹ́ẹ̀. Aṣèdòrú Aṣèdòrú máa ní gbà tó tún dalẹ̀ tí mo tún rí fídíò àwọn gbogbo àwọn dọ́lọ wọ́n tún àwọn náà tún sọ̀rọ̀ àwọn dìkókó tó bẹ̀rẹ̀ sí ní ṣeré nu kíní omi ọṣẹ.
Ọlọ́run. Kíní Ọmọdé?
Alájì, ẹ wò ó sí ẹ, yínníyínní kẹ́ni lè ṣe mí ni. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Fúnkẹ́ Akíndélé, èèyàn dáadáa ni wọ́n. Ṣẹ́rí ọpẹ́ olóore.
Àdáǹdà tán ni.
Àdáǹdàtàn ni.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ nǹkan kan ni mo fẹ́ sọ débi wípé tó jẹ́ wípé àwọn ọlọ́mọ ń tọ́ rí.
Ọlọ́run ó nìkan ló mọ tó rò.
Àwọn ọlọ́mọ tó jẹ́ wípé
tó ṣe decide pé mo fẹ́ mọ̀ ṣe dáadáa sí àwọn upcoming.
Àmọ́ tó bá wá jẹ́ wípé sẹ́mọ̀, ẹlòmíì wà ó kọ̀ ṣe tiẹ̀ fọlọ́hún, ẹlòmíì wà ó ṣe é pẹ̀lú àníyàn.
Méjèèjì náà ó jọra wọn.
Ikọ̀ nǹkan náà ni.
Ẹwẹ́ tó ṣe pẹ̀lú àníyàn, ẹ jẹ́ n fi ṣàpẹẹrẹ sìn.
Bẹ́ẹ̀ ni.
A rí ẹlòmíì, ok, lẹ́ ń fi ọ̀rọ̀ ìkómọ ṣàwàdà.
Bẹ́ẹ̀ ni, àwọn kan tẹ̀ tí ní mẹ́ta ní
Bẹ́ẹ̀ yìí ṣe fi ń ṣàwàdà, Èmi ń fa ìdí àfisọ́kàn. Ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Èwo ni mẹ́ta ń bolẹ̀ tí mẹ́ta?
Ah, Republic of TikTok.
Ṣé wọ́n kọ́ síbẹ̀ ni?
Wọ́n kọ́ bẹ́ẹ̀ o.
Wọ́n ní mẹ́ta ni.
Wọ́n ní mẹ́ta, wọ́n náà wọ́n gbàdúrà pé mẹ́ta ni kí Ọlọ́run bù mí.
Ah, méjì ti tó. Ẹ dákun, ẹ má mà fi tiyín kó, ẹ má mà fi tiyín kó bẹ́ẹ̀ mi.
Mo kọ́ ra fojú rí náà ni.
Ẹ má fi tiyín kó bẹ́ẹ̀ mi. Bó wàá ló ti àṣà wà pẹ́pẹ́ ẹbí mọ́kànlú ẹ̀ àwọn ni.
Wọ́n tún ti tún sẹ́ndì ẹ wo wájú yín, Aláàjì.
Kò tiẹ̀ tí dọ́dọ̀ tèmi náà kọ́ ya mọ́ hàn lórí Kọ́ mọ́ hàn lórí fídíò ta.
Bóyá ó ti lọ òkè.
Ẹ dákun, ta ní sọ pé kí DJ Babs bí mẹ́ta torí Ọlọ́run?
Ó sú mi ò, nítorí Ọlọ́run o. Mi mọ̀ bí wọ́n ní lásìkò T-Pain, lásìkò T-Pain. Ṣé torí pé Aláàjì sọ pé òun fẹ́ pé ṣé torí pé.
Ah, ìyá tó bí àwọn boys ni o.
Lọ́n sọ pé mẹ́ta.
Alájà Bùnmi.
Ó tiẹ̀ ti da.
Ìyá tó bí àwọn boys ni.
Ọlọ́run tiẹ̀ ti ṣe.
Ọlọ́run ti mú yín.
Ọlọ́run ti mú wọn. Ìyá tó bí àwọn boys, Ọlọ́run á wá ṣe boys àtú boys kan á tún wá wà máa tarí ẹ̀ sọ́dọ̀ yín ni.
Ẹ wò mí. Mo ti mọ tí màá ṣe.
Ah, máa tarí ẹ̀ sọ́dọ̀ yín ni o.
Tẹ bá fi Ẹ bá ti lè bí mẹ́ta, màá rọra sọ fún lọ́lí màmá, lọ́lí màmá àwọn ní ẹ má dà sí. Alájà Bùnmi ní kẹ́ ẹ ti wú ẹ sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ fi gbogbo ẹ fún Alájà Bùnmi.
Ọlọ́run àti ẹ̀wà ṣe àwa jẹ́ two boys one girl.
Àbí
Ìmọ̀ra náà wọ́n mú girl bẹ̀, máa kó boys bẹ̀ jẹ́ ẹsẹ̀ bẹ̀rẹ̀ ìyá àwọn boys ní.
Ẹ wà ní tó àwọn boys eléyìí.
Ẹ wọ́n bẹ̀ ṣe eléyìí.
Ẹ tó dáhùn máwọn tọ̀dọ̀ tí Tó DJ Babs yẹ kí àwọn ará ilé ká wá bẹ̀rẹ̀ ètò ní pẹrẹu.
Ẹ tó dáhùn ṣe sọ́dọ̀ tí yín o. A kí gbogbo ẹ̀yin ènìyàn, gbogbo èèyàn mẹ̀sọ̀, gbogbo àwọn èèyàn alálùbáríkà, gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ wípé ẹ tẹ́ bá ti rí wípé QH Radio wọ́n ti dé, ẹ dẹ̀ má ẹ kì í dá wa dá, tó jẹ́ wípé ẹ̀yin fúnra yín gan ẹ ti ń dúró pé ká wọlé.
Bẹ́ẹ̀ni.
Àwa la tún wá ń wò pé ká dúró, ká dúró, ká ṣe nǹkan kí a má bàa disturb, kí nǹkan kan má disturb wa. Àmọ́ a ti wá wọlé báyìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àwa la dágbére lánàá, àwa náà la tún wá wálé níyì, tó jẹ́ wípé à ń sọ fún yín pé níbikíbi tẹ́ bá wà, ẹ káàárọ̀ o.
Bẹ́ẹ̀ni, lápá àbí tó bá já
Káàárọ̀, ẹ káàsán lápá ibi tó bá jọ̀sán ni.
Lọ́jọ́ sàn ni.
Ẹ máa ká alẹ́ ní gbogbo ibikíbi tó bá ti já lẹ́ni báyìí. Àwọn tó tún máa wò lórí YouTube, gbogbo ìgbàkigbà tí yóò bá máa bá yín, ẹ kú dédé àsìkò yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin tí Republic of Federal Republic of TikTok.
Of TikTok.
A kí gbogbo yín.
Akíyé o.
Lágbára Elédùmarè, ojú òní tì yín.
Àmín.
Ọlọ́run á máa fún yín ṣe.
Àmín.
Gbogbo bẹ́ẹ̀ ṣe ń to TikTok, bó jẹ́ pé ẹ̀ ń fàdá, bó jẹ́ pé ẹ̀ ń lo àdá ẹ̀ fi ń dàrú, ẹ̀ ń lo símẹ́ǹtì ẹ̀ fi ń mọ́ padà.
Ẹ̀yin tẹ́ ń tó, akíyín pé ẹ ṣeun.
A kí yín pé ṣeun.
Wọ́n ní TikTok, wọ́n níbẹ̀ yẹn, wọ́n nílé àwọn tó gbóni, ilé ẹ̀tọ́ ògì ni.
Ilé àwọn tó
Ṣùgbọ́n àwọn èèyàn kan ń bẹ tó jẹ́ pé èèyàn dáadáa ni wọ́n.
Àwọn tí wọ́n.
Akíyín pé èèyàn dáadáa ni. Ẹ̀yin tó dẹ̀ yẹ pé ẹ mọ̀ọ́mọ̀ ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ̀ wà bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ mọ̀ọ́mọ̀ dàrú náà.
A kí gbogbo yín o. A kí yín, a kí àwọn náà, a kí àwọn náà.
Ṣe rí àtẹni tó ṣe dáadáa, àtẹni tó ṣaburú, oníkálukú ló ní reward.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀san oníkálukú ó kàn yàtọ̀ síra wọn.
Ó kọ́ yàtọ̀ síra wọn ni.
Tó ẹ máa bá wọn yín bọ̀.
A kí gbogbo èèyàn mẹ̀sọ̀, gbogbo àwọn èèyàn alálùbáríkà tó jẹ́ pé wọ́n ń gbọ́ wa lórí QH Radio app wa báyìí.
Torí pé orí rédíò làwọn wà.
Bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé lórí rédíò lọ wà. A kí gbogbo yín náà pé ẹ ṣé o, ẹ kú fẹ́ tẹ̀ ní sí wa. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Mo wá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé a ti délé ní lágbára Elédùmarè, ojú òní ti gbogbo wa. Ojú òní ti gbogbo wa.
Àmín.
A kí gbogbo yín, ẹ kúlé.
So ẹ̀yin olólùfẹ́ wa, bí a ṣe ń wọlé sórí ìlà, DJ Babs J ti kí yín. Èmi náà dẹ̀ tún wá tún yín, mo tún tún yín kí pé ẹ káàbọ̀. Tó a wà kọ́kọ́ lọ sí abala tí a ti máa polówó ọjà. Ẹ mọ̀ pé àwọn tó sanwó polówó, a gbọ́dọ̀ gbé ìpolówó ọjà wọn.
Bẹ́ẹ̀ ni.
Ìdí nìyẹn tó fi jẹ́ pé ìpolówó yẹn ó ṣe pàtàkì.
Ó ṣe kókó.
Iléeṣẹ́ Kibla Time, níta fi ń tẹnumọ́ ọ̀rọ̀ wọn ni wípé àsìkò hajj ti ń tó.
Òun la wà yìí.
Òun la wà, ẹ wo.
Àwọn kan ti ń lọ.
Ó dẹ̀ ti fẹ́ close fún àwọn tó jẹ́ àwọn international.
Bẹ́ẹ̀ ni.
So gbogbo ẹni tó bá pẹ́ sì fẹ́ lọ sí hajj, níwọ̀n bá ibi tọ́jọ́ ṣẹ́kù sí i, ẹ try kẹ́ pè wọ́n léṣe Kibla Time.
Bẹ́ẹ̀ ni.
International Hajj and Umrah Travel ni wọ́n. Canada ní head office wọn wà, branches wọn dẹ̀ wà ní Nàìjíríà. Ẹ̀yin aláàjì tuntun, alájà tuntun tẹ́ fẹ́ lọ sí hajj lọ́dún yìí, ẹ tètè pè wọ́n léṣe Kibla Time. Ìdí abájọ ni wípé owó hajj tiwọn, àwọn ti dín wálẹ̀, wọ́n ti dín owó hajj tiwọn wálẹ̀ sí ti ọ̀pọ̀lọpọ̀ àwọn alálàájì. Iye tẹ́ máa san lọ́dọ̀ tiwọn, owó yẹn ò ní pọ̀ tó iye tẹ́ máa san níbòmí. Number two, Ìtọ́jú tí wọ́n máa wá ṣe fún yín tẹ́ bá dé Saudi Arabia, ó máa ju iye owó tẹ́ ẹ san lọ. Àwọn máa ń dìídì ṣètò Ọlọ́run lórí kinní yẹn ni. Ẹ jẹ́ àgbọ̀ polówó, ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹ fẹ́ lọ sí àjì ọdún yìí, ẹ̀yin aláàjì tuntun, aláàjà tuntun, àbẹ́ ẹlẹ́ni tó fẹ́ lọ sí àjì lẹ́gbẹ̀ẹ́ yín, àbẹ́ ẹlẹ́ni tó fẹ́ rán àwọn èèyàn lọ, Kiblatain nìkan ẹnìkan pé o. Ẹ jẹ́ àgbọ̀ polówó, wọn padà bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbè ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bí ó ṣe jẹ́ náà nìyẹn, ìrìn àjò ìrọ̀rùn ó ní tiwọn. DJ bàbá, ṣé bàbá mi ta?
Àwa nìyẹn.
Lọ́dọ̀ ẹ ti di bàbá mi ta báyìí.
Àwa nìyẹn.
Kọ́yà ajẹ́yìn nìyẹn ni o.
Àwa nìyẹn.
Kọ́yà
Mo ẹ gbọ́ nǹkan tí mo sọ ni. Mo ní àwa nìyẹn.
Kọ́yà ajẹ́yìn. Èmi ò sí mbẹ́.
Mo ti wá kó yín mọ Ọ̀yọ́ bíi ààbò náà ni, torí àwa nìyẹn ni.
Méjì lájọ sọ. Méjì lájọ sọ.
Nígbà tí ìyá àwọn bọ́ìsì dẹ̀ tí wá ní kẹ́ kólú ẹ lọ kó mẹ́ta.
Tádùn àwọn bá tiẹ̀ máa gbàtàn yányán kí gbogbo ẹ̀jọ́ pin.
Ọkàn mi balẹ̀.
Ẹ kàn yọwọ́ báyìí ni.
Màá kàn sọ fún ìyá.
Tó. Nọ́mbà wọn níléeṣẹ́ Kiblatain, ẹ̀yin tó bá jẹ́ pé ẹ gbọ́ nọ́mbà yẹn dáadáa, ẹ make sure pé nọ́mbà yẹn tó níléeṣẹ́ yẹn ó wà very important.
Bẹ́ẹ̀ni.
Ẹ pè wọ́n +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Bọ́lá Àbújá Production, a ti ń sọ fún yín nípa wọn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n jẹ́ ògbóǹtarìgì òṣèré orí ìtàgé tó jẹ́ pé orílẹ̀-èdè England òun ni wọ́n fi ṣe ibùgbé. Àwọn sinimá tí wọ́n dẹ̀ máa ń gbé jáde, ó jẹ́ àwọn sinimá àgbéléwò tó jẹ́ pé tí ẹ bá ń wò, ẹ máa gbádùn ẹ̀, ẹ̀kọ́ dẹ̀ pọ̀ nú ẹ̀. Pàápàá ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó àtẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ó ní àwọn ìtàn kan tí wọ́n ń sọ tó connect èèyàn méjèèjì papọ̀. Ẹ̀kọ́ inú ẹ̀ òun ni kẹ́ ẹ fàyọ tẹ́ bá ti ń wo àwọn sinimá tó ń jáde láti Bọ́lá Àbújá Production. Báwo lẹ́ ṣe wá máa rí wò? Òun náà ni pé kẹ́ ẹ lọ subscribe sórí YouTube channel wọn, Bọ́lá Àbújá Production, Bọ́lá Àbújá Production YouTube channel. Ẹ lọ subscribe síbẹ̀, kẹ́ ẹ dẹ̀ máa gbádùn gbogbo àwọn sinimá tí wọ́n ń gbé jáde. Ọ̀sọ̀ọ̀sẹ̀ ni wọ́n máa ń drop video síbẹ̀, every Friday, fún yín láti máa rí tán bá ti drop. Ẹ lọ subscribe sí orí channel wọn. Ẹ jágbọ́ polówó tiwọn náà, ká gbàgbẹ́ tẹ̀síwájú.
Bọ́lá Àbújá Production YouTube channel. Ibẹ̀ láti máa gbádùn àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan pẹ̀lú àwọn sinimá àgbéléwò tó kọ́ni lẹ́kọ̀ọ́ fúnni lóye. Bákan náà, Bọ́lá Àbújá Production tún ti gbé àràgbá yamuyamu sinimá ńlá kan jáde tó sọ nípa ìlàkọjá àti ìdojúkọ àwọn èèyàn wa tó wà nílùú òyìnbó. Ẹ wò ó, bí aráàlú òyìnbó bá fún yín lówó, bó tilẹ̀ wù kó kéré tó, ṣe ni kẹ́ ẹ dúpẹ́ fẹ̀mí ìmoore hàn. Torí kò rọrùn rárá nílùú òyìnbó. Wàhálà ńlá ni wọ́n ń ṣe kí wọ́n tó rówó. Ìwọ̀nyí àti àwọn ohun àmúṣọgbọ́n mìíràn lẹ́wọ̀n máa gbádùn lórí YouTube channel Bọ́lá Àbújá Production. Àti ṣe wọ́n sí skit àti episode lọ́lọ́kan òjọ̀kan. Ǹjẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Quadri Hamzat káàkiri àgbáyé, Bọ́lá Àbújá Production YouTube channel ní kẹ́ ẹ máa wò. Ó débẹ̀ débẹ̀.
Ọmọ tí mo fẹ́ yà sí mi ọmọ mi tí mo.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́.
Oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Ok, a jẹ́ pé bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn nípa tiléeṣẹ́ OEA pẹ̀lú àwọn nǹkan tó bá dàbí àìsàn tàbí àrùn tí ó bá yan yín lẹ́nu. Ẹ̀yin lẹ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sí nínú body system, bóyá ẹ̀yin tẹ́ máa ń ní high blood pressure, ẹ̀yin tí BP yín máa ń rise lọ sókè, ẹ̀yin tí ìfúnpá yín máa ń ga, àbẹ́yìn tí ojú bá ń yọ lẹ́nu, tàbẹ́ tí aromọléegun tínú egungun bá máa ń sábà dùn, àtàwọn nǹkan míì tó jẹ́ pé ó máa ń yọ̀yàn lẹ́nu, ẹ pè wọ́n níléeṣẹ́ OEA. Àwọn phone numbers wọn lẹ ti gbọ́ yẹn bẹ̀t fáǹfààní ẹ̀yin tẹ́ máa ń béèrè nọ́mbà ẹ̀ tó níléeṣẹ́, +34 òun gangan ló lọ sọ́dọ̀ ẹ̀ tó níléeṣẹ́ gangan. Branch wọn tó wà ní Spain pẹ̀lú ti UK, ibẹ̀ làwọn wà. Head office wọn ló wà ní Ìjẹ̀bú Òde. +34 603 840 850, +34 603 840 850. Ìyẹn ni nọ́mbà tó lọ sọ́dọ̀ ẹ̀ tó ní iléeṣẹ́ gangan, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Now, káwá wọnú agbami ètò lọ.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ EFCC àti Ìyábọ̀ Òjó, bó tiẹ̀ jẹ́ pé bí ìròyìn yẹn ṣe sáré wá, òun ni mo ṣe fẹ́ ká treat ẹ̀.
Ó sáré wá.
Ó sáré wá ni because ọ̀tọ̀ ní nǹkan tá a fẹ́ sọ tẹ́lẹ̀. Mo wá rí i pé tí igi bá rí lugi, a máa gbé torí ẹ̀ kúrò. Èmi àti Mr Muyiwa sọ̀rọ̀ lálẹ́ àná, DJ Babjé.
Bàbá, mo wà pẹ̀lú yín o.
Èmi àti Mr Muyiwa, àbúrò bàbá Mohbad, wọ́n fi àwọn ìwé kan hàn mí lánàá. Ọ̀rọ̀ dẹ̀ pọ̀.
Ọ̀rọ̀ pọ̀.
Nípa ọ̀rọ̀ wọn, Barrister Odumosu lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lọ́hùn. Bet òun ni mo ti rò pé a máa sọ̀rọ̀ lé lórí tẹ́lẹ̀, ṣùgbọ́n nítorí pé a sọ pé a fẹ́ máa divert àwọn kinní yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, tí ìròyìn míì bá wà, ká sọ, ká múlẹ̀, ká máa ti bọnú ara wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ẹ jẹ́ á sọ.
Ìdí tó fi rí bẹ́ẹ̀ nìyẹn. Kó wá tó di pa àlọ́, ẹjẹ́ àlọ́ kí gbogbo àwọn tó jẹ́ pọ́n ti wà lórí ìlà.
Ẹ já lọ kí gbogbo wọn pátápátá.
Ẹ má bínú ẹ̀yin tẹ́ wà lórí TikTok, because a sọ fún yín pé àwọn tí wọ́n bá kí wa, studio phone lẹ́ ń wò yìí, àwọn tó bá kí wa wọlé sórí ètò.
Eléyìí ò ń ṣe pé yàn ń ṣojú ṣáájú.
Ẹ kò ń ṣorí comment láti máa ń kí àwọn èèyàn. Ẹ̀yin tẹ́ bá ti mọ studio line wa náà, ẹ̀yin náà lè kí wa káàbọ̀ sórí ètò, ká dẹ̀ kí ẹ̀yin náà. Alájà Bùnmi, a kí wọn káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀, màmá.
Àtàwọn àti àwọn boys, a kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò.
A kí yín o.
A dẹ̀ kí Deaconess Fọlákẹ́ láti Amẹ́ríkà.
Ẹ káàbọ̀, màmá.
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. Mrs Adébùkọ́lá láti Canada.
Láti Canada.
A kí Mrs Adébùkọ́lá pé wọ́n káàbọ̀.
Ẹ káàbọ̀ mà.
Bákan náà, a dẹ̀ kí Mrs Buki láti Ìkọ̀tún.
Láti Ìkọ̀tún Ẹgbẹ́.
Nípínlẹ̀ Èkó làwọn tí ń kí wa.
Ìkọ̀tún Ẹgbẹ́ ló máa jẹ́.
A kí Mr Seun láti Agége.
Láti Agége.
Agége lọ̀gá wà.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà dẹ̀ tó ní Jagun.
Bẹ́ẹ̀ni.
A dẹ̀ kí Mrs Títílayọ̀ Òtí láti Àkúrẹ́ pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Òtí. A kí wọn o. Ẹ káàbọ̀.
Lẹ́yìn ìgbà náà, ẹ kú ojúmọ́, ẹ kú ètò, Mrs Ọlábísí, àwọn náà kí wa káàbọ̀ sórí ètò. A kí yín o, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀ wá.
Ẹ kú ojúmọ́, ẹ kú ètò. Ok, ah. Ẹ kú ojúmọ́, ẹ kú ètò nìkan ni mo máa rí orúkọ tí wọn ò sí ń bẹ̀. Bẹ́ẹ̀ tí wọ́n á ti mọ̀ páwọn làwọn tẹ ẹ kú ojúmọ́, ẹ kú ètò.
Bẹ́ẹ̀ni. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́.
So ká lọ sí ọ̀dọ̀ Mrs Suzanne láti California.
Láti California. Ẹ káàbọ̀ o.
Pé wọ́n sórí ètò. Then Grandma Busari láti Canada, a kí wọn pé wọ́n káàbọ̀. Ọmọ Jagun láti Libya, wọ́n káàbọ̀ sórí ètò. Mrs Lawal láti Chicago, ẹ káàbọ̀ sí orí ètò yìí. A kí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà QH Radio láti Republic of Ireland. Mrs Taiwo láti Republic of Ireland, a kí yín pé káàbọ̀ sórí ètò mà. Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy.
Italy.
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ ṣé gan-an.
Mr Rafiu Ismaila láti China, a kí wọn káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀.
Lẹ́yìn ìgbà náà, ká kí Mr Ọláìyábọ̀, àwọn ti Malaysia.
Àwọn tí máa lé.
Àwọn ti Malaysia.
Àwọn tí máa lé.
Bẹ́ẹ̀ ni.
Ok.
Yá wá lókè.
Ó ti Nírọ̀, ó ti ń yé mi.
Kí ló kì í?
Ó ń yé mi báyìí, ó ń yé mi lẹ́nu báyìí.
Kí ni wàá tẹ́?
Aláyò ti ń yé mi lẹ́nu báyìí. Ẹ ṣe mọ̀ pé a fi atótónu kan sí tẹ pé so wọ́n ti identify.
So Àwọn Mr Adeleke Ọlájírè Samson.
Orúkọ yẹn fẹ́ ní òlè tí.
Ẹ ó ní.
Ó fẹ́ ní
Ó dẹ̀ wá jẹ́ pé kò sí ètò kankan tí wọ́n kì í gbọ́. Wọ́n dẹ̀ sọ débi pé wọ́n pọ̀ rẹpẹtẹ, gbogbo àwọn tí Oòduà Progressive Union tó jẹ́ ẹgbẹ́ Gani Adams tó wà ní Malaysia.
Ibà Gani.
So aki Mr Adeleke Ọlájírè Samson Ọláìyàbọ̀ gbogbo Malaysia.
A kí wọn o. Ẹ ṣe àdúpẹ́.
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Mr Kabiru láti Canada.
Akínyìn.
A kí wọn pé wọ́n káàbọ̀. Ayé kò tọ́nà ti wọlé sórí ètò bá a ṣe ń sọ̀rọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ ni. So then Alhaja Animashaun, a kí àwọn náà pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀. Orí ètò.
Then Bọ̀lìntìn, ṣé Mr Bọ́lá Bọ̀lìntìn àbí Mrs Bọ̀lìntìn? Bet Wọ́n ṣàní Bọ̀lìntìn from US, kì í ṣe Kollington ní Kollington kẹ́ ẹ tó máa wò kí bí ọ̀pẹ.
Bọ̀lì. Irọ́.
Ṣé mo ní Kollington ni?
Bọ̀lì yẹn ni mò ń wò ni.
Bọ̀lì wo lẹ̀ wákàkiri?
Bóyá pé Bọ̀lì ni mo gbọ́.
Adẹ kí Mrs Monique Akínpẹ̀lú káàbọ̀.
Ẹ káàbọ̀.
Mrs Monique Akínpẹ̀lú, akí wọn pé wọ́n káàbọ̀.
Mọ̀mọ́ nù. Àwọn mọ̀mọ́ nù.
Akí Ambassador Májòbàjẹ́.
Agbọ̀rọ̀dùn.
Agbọ̀rọ̀dùn grandma wa láti Amẹ́ríkà.
Àwọn girama tún nù.
Alájà Fatima Raji láti Atlanta, Georgia, àkí àwọn náà pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Àkí àwọn náà. Ẹ káàbọ̀.
Mrs Ọlábímpé láti Amẹ́ríkà.
Láti Amẹ́ríkà.
Àkí àwọn náà. Mrs Abraham Ìlọ, mama secretary.
Mọ̀mọ́ Èmi ò tiẹ̀ ń pè wọ́n secretary, mọ̀mọ́ lọ́ọ̀yà.
A kí wọn káàbọ̀. Mama náà.
Mọ̀mọ́ lọ, mọ̀mọ́ dì lọ́ọ̀nù.
Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú.
A kí Ẹ káàbọ̀.
Àkí wọn pé wọ́n káàbọ̀. Adé kí Mrs Sofiat láti Amẹ́ríkà pé wọ́n káàbọ̀.
A kí.
Àti kí Dickiness Ọláìdílé kan.
Bẹ́ẹ̀ni.
Mrs Margaret Agboola, grandma làwọn náà láti United Kingdom.
Láti United Kingdom.
Àkí àwọn náà pé wọ́n káàbọ̀ sí orí ètò. Mr Adéyẹmí Babson láti Kòròdú.
Láti Kòròdú.
Àkí wọn. Adẹ̀kí Alhaja Daudu, Mrs Ọmọwá láti United Kingdom.
Ẹ káàbọ̀ mà.
Ẹbí àwọn èèyàn bá tó ṣe ń wọlé, a máa fi tó yín létí. Ṣé mo ti wí ire?
Ẹ wíire.
Mo ti wí ire.
Ẹ wíire.
Now, ṣé mo ti lóore ọ̀fẹ́ àti lọ kí lọ́lé màmá báyìí?
Ẹ jẹ́ ń wo sàkún.
Ẹ mọ tó jẹ́ bí léèrè ọ̀rọ̀ yẹn.
N tí mo tiẹ̀ ṣe fẹ́, ẹ mọ bí tí mo tún kọjú sí.
Fóònù lẹ́mọ̀ tó kọjú sí. Ṣé fóònù ní ọ̀sán tẹ̀sí?
Ó tiẹ̀ ti pajú dé. Ó ti pajú dé ni.
Fóònù tó ti wájú dé.
Ó ti pajú dé.
Tó gẹ́gẹ́ bá a ṣe sọ, ṣe rí ọ̀rọ̀ àwọn èèyàn, ó gbà sùúrù.
Ẹ ó gbà sùúrù, ẹ jẹ́
Mo sọ fún yín pé mo ti rí àwọn tó sọ pé kíkí lọ́lé màmá máa ń pọ̀ jù. Kò dẹ̀ pọ̀ jù náà.
Ẹ pé torí ẹ̀ mo ṣe dákẹ́ tí mi ò ṣe kí wọ́n bá ṣe ń list orúkọ yẹn bọ̀.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tá a wá parí, ẹni pé mò ń bí yín pé ṣé a ti lóore ọ̀fẹ́ àti kí Lọ́lí Màmá báyìí?
Àti kí wọn.
Tó akí matron pé wọ́n káàbọ̀ sórí ètò.
Àkìyín.
Akíyà ẹgbẹ́ QH Radio pé wọ́n káàbọ̀ sórí ètò.
Àkìyín.
Akí Lọ́lí Màmá.
Àkìyín.
Akí màmá olóyè rẹpẹtẹ pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Àkìyín. Àìkáàbọ̀ mà.
Akí angẹ́lì Lọ́lí Màmá.
Lọ́líṣíọ́s.
Àti gbogbo àwọn nǹkan míì.
Alájí, kí ló dé? Ẹ̀yin ti pa angẹ́lì, ẹ jẹ́ kí èmi náà pè tèmi.
Ebe ti pe ń tẹ́ pè.
Èmi ti pè, mo ní lọ́líṣíọ́s.
Ẹ mọ̀ kanra àti fóònù yín mọ́ mi o, èmi kọ́ bàbá fóònù yín jẹ́ o.
Ara nǹkan mi ò, mo ní lọ́líṣíọ́s.
Tó.
Lọ́líṣíọ́s.
Ní kúkúrú èdè, akílọ́lí màmá káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ bá a ṣe sọ.
Ẹ káàbọ̀ mọ́.
Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ yìí, kẹ́ wá wo pé ta ló ṣe nǹkan tí ò dáa, ṣé Ìyábọ̀ Òjó ni àbí àwọn EFCC? Mo sọ fún yín pé ọ̀tọ̀ ní nǹkan tí a fẹ́ sọ ní orí ètò ìtẹ́lẹ̀. Ṣùgbọ́n látàrí wípé ìròyìn kan ó jáde nípa pípè tí wọ́n sọ pé àwọn EFCC bí wọ́n ṣe ní wọ́n pe Ìyábọ̀ Òjó, ọ̀rọ̀ náà wá fẹ́ dàbí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí àwọn EFCC wọ́n fẹ́ serious pẹ̀lú àwọn èèyàn tí wọ́n mú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n fẹ́ serious gan pẹ̀lú àwọn èèyàn tí wọ́n mú.
Ẹ máa bá bọ̀ torí ẹ
Kó wá tó di pé a máa wọ inú ìròyìn ti Ìyábọ̀ Òjó, mo fẹ́ kí n ta máa dá sí kójú oríṣi méjì. Ramoni kékeré tá a sọ pé tí wọ́n fẹ̀sùn kàn pé ó pa Afusa nílọrin.
Assault.
Afusa lèmi máa ń pè kó lè dùn.
Assault.
So ìgbẹ́jọ́ tí Ramoni náà wáyé lénìí. So mo wá fẹ́ ká kó méjèèjì papọ̀ so that táwọn èèyàn bá fẹ́ dá sí i, wọ́n á lè mọ kí ni nǹkan tí wọ́n fẹ́ dá sí ńbẹ̀ ẹ̀, wọ́n á lè mọ kí ni nǹkan tí wọ́n fẹ́ dá sí.
Irọ́ fẹ́ mu.
Ok, ẹ yọ̀dà pé kan wà níbí.
Ok sir. Ẹ ṣé sir.
So ká tó lọ sórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó àtàwọn EFCC, mo fẹ́ ká fi ẹsẹ̀ kan kọ́kọ́ yà sí orí ọ̀rọ̀ àáfàá Ramoni kékeré tí wọ́n fi ẹ̀sùn kàn pé ó pa Afusa. Ìgbẹ́jọ́ rẹ̀ ó ti wáyé lénìí. Ìròyìn náà wá sọ̀rọ̀, ó ní bí ìgbẹ́jọ́ àáfàá Abdulrahman, ẹni tí wọ́n fi ẹ̀sùn kàn, wọ́n fi ẹ̀sùn ìfipábánilòpọ̀ àti ikú Afusat Yétúndé kàn án nílọrin, wọ́n ní bí ìgbẹ́jọ́ rẹ̀ ṣe lọ òun rèé o. Wọ́n ní bí bàbá olóògbé bó ṣe bú sẹ́kún gbẹrẹgẹdẹ nínú ilé ẹjọ́ náà, ìyẹn náà tẹ̀lé. Ìròyìn náà kọ sí ọwọ́ ìsàlẹ̀, ó ní ìgbẹ́jọ́ Abdulrahman Bello àti àwọn mẹ́rin míì tí wọ́n fi ẹ̀sùn ìpànìyàn àti ìfipábánilòpọ̀ kàn nípa akẹ́kọ̀ọ́ kan tó ń jẹ́ Hafsat, bí DJ Babs J ṣe sọ.
Hafsat.
Yétúndé, ṣùgbọ́n kó lè yáwó èèyàn lèmi fi pè láfúsá. Wọ́n ní ìgbẹ́jọ́ náà tẹ̀síwájú lẹ́ni ilé ẹjọ́ gíga tó wà ní ìpínlẹ̀ Kwara, èyí tó fi ìlú Ìlọrin gangan tó fi ṣe ibùgbé, wọ́n níbẹ̀ ló ti wáyé. Wọ́n ní olú ìlú ìpínlẹ̀ Kwara níbi àṣemọ̀, wọ́n níbẹ̀ ní ìgbẹ́jọ́ náà ti ń wáyé, eléyìí tí adájọ́ Christiana Ajayi tó ń darí ẹjọ́ náà. Àwọn olùjẹ́jọ́ márààrún tí wọ́n fi ẹ̀sùn ìpànìyàn kàn, tó fi mọ́ àáfàá tó gé ọwọ́ àtàpá gangan, ìyẹn àáfàá Ramoni.
Ramoni.
Wọ́n ní gbogbo wọn ni wọ́n fi ara hàn níwájú ilé ẹjọ́ náà. Tí ẹ bá gbàgbé, oṣù tó kọjá ni ẹjọ́ náà bẹ̀rẹ̀ ní pẹrẹu lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi ọ̀rọ̀ tó ti kọ́kọ́ wáyé ṣáájú. Adájọ́ sì pàṣẹ wípé kí wọ́n fi àwọn afurasí náà kan fi wọ́n sí àhámọ́ ọgbà ẹ̀wọ̀n tó wà ní Òkè Kúrá nílùú Ìlọrin, tí wọ́n ka ẹ̀sùn tí wọ́n ṣẹ̀ sí wọn lẹ́sẹ̀, wọ́n kà sí wọn lẹ́sẹ̀ nígbà náà.
Ìlọrin.
Wọ́n ní nígbà tí ìgbẹ́jọ́ náà bẹ̀rẹ̀ ní aago 9 kọjá ìṣẹ́jú 6 ní àárọ̀ òní, adájọ́ béèrè orúkọ àwọn agbẹjọ́rò tó yọjú, tí wọ́n sì dárúkọ ara wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Kọmíṣánná fún ètò ìdájọ́ nípínlẹ̀ Kwara, Senior Ibrahim, òun ló kó àwọn agbẹjọ́rò ti ìjọba, òun ló kó wọn sòdí. Abubakar Yunusa, Fa Yusuf, an Olúwatóyìn, gbogbo wọn ni wọ́n ṣojú sílé ẹjọ́. Ha Fọlọ́runṣọ́ àti aa Abọ́lájí Àjàṣà àti Ayára, òun ló ṣojú olùjẹ́jọ́ kejì.
Lẹ́yìn èyí ni adájọ́ pe ẹlẹ́rìí kìíní tí í ṣe SP Yusuf. Òun ló jẹ́ ọlọ́pàá tó jẹ́ agbèfọ́ba láti ẹ̀ka tí ó ń ṣe ìwádìí ìṣẹ̀lẹ̀ ọ̀daràn ní ọ́fíìsì iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Kwara. Ọkùnrin náà ṣàlàyé pé ní ọjọ́ 16, ìyẹn on the 16th of February 2025, ó ní wọ́n mú gbogbo àwọn afurasí náà fún ẹ̀sùn ìpànìyàn, ìdígunjalè àti pé wọ́n ní ẹ̀yà ara àwọn èèyàn ní ìkáwọ́ wọn ní ọ̀nà àìtọ́. Ọkùnrin náà tẹ̀síwájú, ó ní lára nǹkan tí àwọn rí ní ilé àwọn afurasí náà ní àdá, àáké, ẹ̀jẹ̀ tí wọ́n gbé tó wà nínú ike, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mẹ́rin, yarí ní etí obìnrin, ìborùn obìnrin, ìwé oògùn abẹnugòǹgò tí wọ́n kọ oríṣiríṣi àwọn oògùn ìbílẹ̀ sí àti ìwo ẹranko tó tóbi tí wọ́n pè ní olúgbòhùn. Agbèfọ́ba náà ṣàlàyé fún ilé ẹjọ́ pé lára ohun tí àwọn rí ní ilé wọn, ìyẹn nílé àwọn afurasí náà, ohun tún ní àdá, àáké, rọ́bà, tábìlì, ẹ̀jẹ̀ tó wà nínú rọ́bà. Bákan náà ni ọlọ́pàá náà ní àwọn tó rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mẹ́rin kankan. Gbogbo àwọn èròjà yìí òun ni wọ́n kó wá sí ilé ẹjọ́ lẹ́nìí o, tí adájọ́ sì gbà á wọlé gẹ́gẹ́ bí ẹ̀rí tó lẹ́sẹ̀ ńlẹ̀. Ṣùgbọ́n ìkan nínú àwọn tó wá jẹ́ agbẹjọ́rò fún àwọn afurasí, ó ní ká sọ fún ọlọ́pàá tó sọ̀rọ̀ wípé kó sọ ọwọ́ ẹni tó ti rí àwọn nǹkan yẹn gbà gangan gangan, nítorí kì í ṣe ọwọ́ gbogbo wọn òun ni wọ́n ti bá ìkọ̀ọ̀kan àwọn èròjà náà. Ẹlẹ́rìí náà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí wọ́n kó wá sí ilé ẹjọ́ náà, ó ní ọwọ́ àáfàá Ramoni òun ni àwọn ti rí o. Lẹ́yìn náà ni ẹlẹ́rìí ní adájọ́ tó pe ẹlẹ́rìí kejì wọlé pé kò náà kó máa bọ̀. Òun náà tẹnumọ́rọ̀ títí ẹ̀, ó láwọn rí ẹ̀yà ara èèyàn tó jẹ́ ọwọ́ ọ̀tún àtọwọ́ òsì, ọkàn èèyàn. Lásìkò ìwádìí ní gbogbo làwọn bá gbogbo àwọn nǹkan wọ̀nyí nílé àáfàá Ramoni. Ẹlẹ́rìí kejì òun ni Inspector Mohammed láti ọ́fíìsì àjọ ọlọ́pàá tìpínlẹ̀ Kwara. Òun náà ṣàlàyé tiẹ̀ o fún ilé ẹjọ́. Ó láwọn rí ẹ̀yà ara èèyàn, ọwọ́ ọ̀tún àtọwọ́ òsì, ọkàn èèyàn tí wọ́n ti yọ sílẹ̀ lẹ̀. Ó ní ilé àáfàá Ramoni Bello, ibẹ̀ làwọn ti rí i. Ó ní afurasí Abdulrahman Bello, ó ló sì jẹ́wọ́ fún àwọn ọlọ́pàá pé òun gángan lòún pa Afusa Yétúndé o. Bákan náà ni Mohammed ní ọjọ́ 16 oṣù kẹrin ọdún yìí, òun ní Abdulrahman ló mú àwọn ọlọ́pàá lọ ibi tí wọ́n da ilẹ̀ sí. Ó ní ibẹ̀ ni wọ́n ti rí ẹ̀yà ara àwọn èèyàn tó kù. Lẹ́yìn náà làwọn kó ẹ̀yà ara náà lọ sí ilé ìwòsàn UITH, ó dàbí pé University of Ilorin Teaching Hospital òun nìyẹn, láti lọ tọ́jú àwọn ẹ̀yà ara náà sí kó má bàa bàjẹ́. Gbogbo ẹ̀yà ara èèyàn tí à ń sọ yìí, òun náà sì ni àwọn ẹlẹ́rìí ti kó wá sílé ẹjọ́ lé ní gbogbo àwọn ọwọ́, ọkàn, nǹkan nǹkan, gbogbo ẹ̀ ni wọ́n kó wá. Adájọ́ tó gbà wọlé gẹ́gẹ́ bí ẹ̀rí tó dájú. Abdulrahman Bello ó jẹ́wọ́ fún mi pé òun ti pa Afusat Yetunde Lawal. Èmi kọ́ ló jẹ́wọ́ fún o, torí ẹ ti ń wò mí.
Mo ti ń wò yín.
Bó lè ṣe à ń wò mí báyìí?
Mo wò pé ó jẹ́wọ́ fún yín kẹ́.
Kò yẹ sí èmi ló jẹ́wọ́ fún.
Ọ̀dà.
Ilé ẹjọ́ tó pe ẹlẹ́rìí kẹta wọlé tí í ṣe bàbá tí wọ́n pa ọmọ rẹ̀, ọ̀gbẹ́ni Ibrahim Lawal Adéfòlú. Ọ̀gbẹ́ni Ibrahim ní Afsot jáde ní ọjọ́ 16 oṣù kejì ọdún yìí, tí àwọn sì wà pẹ̀lú rẹ̀. Lẹ́yìn ìgbà náà làwọn bẹ̀rẹ̀ sí ní pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ tí kò gbé. Lẹ́yìn èyí ni ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ kò lọ mọ́, tí àwọn sì gba àgọ́ ọlọ́pàá lọ láti lọ sọ fáwọn ọlọ́pàá. Ó fi kún wípé àárọ̀ ọjọ́ Jímọ̀ òun ni ọfíìsà Moses ló pe àwọn pé ọwọ́ ti tẹ ọkùnrin kan tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Àáfàá Ramoni Bello. Abdulrahman Bello ó jẹ́wọ́ fún òun lágọ̀ọ́ ọlọ́pàá pé òun ti ṣekú pa Hafsat Yetunde, tí òun sì ti kún wẹ́lẹ́wẹ́lẹ́. Bó ṣe sọ náà nìyẹn pé òun sì ti kún o. Bẹ́ẹ̀ bá wa ní bínú. Adájọ́ ní kí wọ́n gba ọwọ́ àti ẹ̀yà ara náà wọlé. Wọ́n sì bi bàbá Fúsá léèrè Wípé ọwọ́ tó ń wò yìí, wọ́n ní ṣé ọwọ́ ọmọ rẹ̀ ni, sọ́dọ́wọ́ ọmọ rẹ̀ mọ̀ tó bá rí i. Ṣùgbọ́n bàbá ní ọwọ́ tó ń wò yìí, wọ́n lọ́wọ́ Afusa ni, pé bó ṣe jẹ́ nìyẹn. Adájọ́ gba ẹ̀yà ara náà wọlé gẹ́gẹ́ bí ẹ̀rí. Ẹlẹ́rìí kẹrin, Abdulaziz Falilat, ó jẹ́ ọ̀rẹ́ Hafsat Lawal. Falila náà ṣàlàyé fún ilé ẹjọ́ bí Hafsat Lawal bó ṣe jáde ní ilé lọ́jọ́ tó di àwátì. Adájọ́ ó sì gba ọ̀rọ̀ rẹ̀ wọlé gẹ́gẹ́ bí ẹ̀rí. Lẹ́yìn gbogbo ọ̀rọ̀ tí wọ́n ti gbà lẹ́nu àwọn ẹlẹ́rìí náà, adájọ́ ó sún ìgbẹ́jọ́ náà síwájú di ọjọ́ ajé Monday tí í ṣe ọjọ́ 12 ọdún yìí. Ìyẹn ni pé Monday tó ń bọ̀ òun ni ibi tọ́rọ̀ ti Ràmọ́nì títí ẹ̀ dé ṣe rí pé apá kan nìyẹn, sódà tí àwọn èèyàn bá fẹ́ dá sí i, wọ́n á lè mọ ibo ni wọ́n kọ́kọ́ fẹ́ lọ ń bẹ̀. Ẹ wá já lọ sórí ìtọ̀rọ̀ tìyábọ̀ Òjó àtàwọn EFCC. Ẹni tí ọlọ́pàá bá pè tàbí tí iléeṣẹ́ ìjọba kan bá pè tí ò bá dáhùn, onítọ̀hún ni wọ́n máa pè ní ọ̀daràn. Ìyábọ̀ Òjó sọ̀rọ̀, ó ní ìdí rèé tí mo ṣe lọ sí ọ̀dọ̀ àwọn àjọ EFCC. Ìròyìn ní ẹni tó jẹ́ gbajúgbajà òṣèré tíátà Yorùbá táwọn èèyàn sì tún mọ̀ sí gbajúmọ̀ ní ìpínlẹ̀ Èkó, Ìyábọ̀ Òjó, wọ́n ló ṣàlàyé ìdí gan tí àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ ní Nàìjíríà, àwọn EFCC, ìdí tí wọ́n ṣe fìwé pé. Ìyábọ̀ ló fi ọ̀rọ̀ náà léde lójú òpó Instagram ẹ̀ láti fèsì sí ìbéèrè ọ̀gọ̀rọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ tí wọ́n ń béèrè ohun tó gbé lọ sí ọ̀dọ̀ àwọn EFCC gangan. Gẹ́gẹ́ bó ṣe ṣàlàyé, ó ní orílẹ̀-èdè England ibẹ̀ ló ń wà tí àwọn EFCC tí wọ́n fi ké sí òun ní ọjọ́ karùn-ún tí wọ́n fi ké sí òun, àmọ́ ọjọ́ 5 oṣù karùn-ún yìí gan lòun lọ yọjú sí wọn. Ok, òṣèré náà ṣàlàyé pé ìdí tí wọ́n fi pe òun, ó ní kò ṣẹ̀yìn patí tóun ṣe o, àti bí àwọn èèyàn kan bí wọ́n ṣe ń ná owó lójú agbo ìgbéyàwó ọmọ òun Priscilla tóun ṣe. Ó ní láìpẹ́ yìí òun ni mo ní ìrírí kan pẹ̀lú EFCC lẹ́yìn tí wọ́n ti fi ìwé pè mí nígbà tí mo wà ní UK. Ní kété tí mo padà dé, òun ni mo dẹ̀ ti lọ yọjú sí wọn ní ọjọ́ 5 oṣù karùn-ún ọdún tá a wà yìí, níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní béèrè onírúurú àwọn ìbéèrè lọ́wọ́ mi nípa bí mo ṣe jẹ́, iṣẹ́ òòjọ́ mi, ìrírí mi lẹ́nu iṣẹ́, àwọn iléeṣẹ́ tí mo ní àtàwọn ìbéèrè míì. Àwọn òṣìṣẹ́ EFCC, ó ní wọ́n yọ fídíò kan jáde, wọ́n dẹ̀ fi hàn òun níbi tí àwọn ọ̀rẹ́ àtàwọn akẹgbẹ́ òun tí wọ́n ti ná owó náírà àtowó dọ́là lójú agbo ìgbéyàwó ọmọ òun. Ìyábọ̀ ṣàlàyé pé òun wá béèrè lọ́wọ́ àwọn EFCC pé ṣé ẹ̀ṣẹ̀ ní lábẹ́ òfin kéèyàn máa ná owó lójú agbo ni? Ó ní nítorí ohun tí òun kà sí ẹ̀ṣẹ̀ òun ni kéèyàn kó máa ba owó náírà jẹ́. Ó lóun béèrè bẹ́ẹ̀. Ó dẹ̀ láwọn àjọ EFCC sọ fún òun pé kò tọ́ láti máa lẹ owó náírà tàbí dọ́là mọ́ èèyàn lórí lójú agbo ní Nàìjíríà, èyí tó jẹ́ ìyàlẹ́nu fún òun bóun ṣe gbọ́ o. Lẹ́yìn ọ̀rẹ́yìn, Ìyábọ̀ Òjó ní EFCC wọ́n fi òun sílẹ̀ o ní ọjọ́ kan náà tí wọ́n dẹ̀ ti òun mọ́lé. Ó ní ṣùgbọ́n ní gbogbo ìgbà tí wọ́n bá wá nídòó òun, agbẹjọ́rò òun OI Salami, ó lóun ni yóò máa ṣojú òun ní gbogbo ìgbà tí ọ̀rọ̀ náà bá tún ṣẹlẹ̀ àbí tí wọ́n bá fẹ́ bí òun lóhunkóhun. Lẹ́yìn náà, òun ló wá gba àwọn èèyàn tó jẹ́ àwọn olólùfẹ́ rẹ̀ ní ìmọ̀ràn ipe kí wọ́n ṣọ́ra fún owó níná lójú agbo àríyá, pàápàá jùlọ láti máa lẹ owó mọ́yán lórí. Ibi tá à ń lọ lórí ètò òun ni pé mo fún yín ní details ìròyìn yẹn kẹ́ ẹ lè gẹ́ẹ̀tì nǹkan tá a fẹ́ gbé yẹ̀ wò.
Bẹ́ẹ̀ni.
Àwọn EFCC yẹn rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wọ́n ń fojú sí àwọn èèyàn lára. Kódà tó bá pè yẹn lọ patí, tí o bá lọ rò pé ṣe bó wú ẹni, tó bá rò pé ṣe bó wú ẹni tó wá ná nínàkúnà, ó lè díjọ́ kejì kí àwọn EFCC kan pé onítọ̀hún.
Party lọ. Kọ́ra mú.
Wọ́n serious lẹ́nu ọjọ́ mẹ́ta ìpẹ́ láwọn èèyàn. Lábala ọ̀rọ̀ ti Ramoni, kí ni nǹkan tẹ́ ní sọ? Lábala ti Ìyábọ̀ Òjó táwọn EFCC pé, kí ni nǹkan tẹ́ ní sọ? Kó tó wá di pé bóyá a máa kọjá lọ sọ́dọ̀ àwọn aráalé káwọn náà bá wa fi èrò ọkàn wọn hàn.
Alájì, Ẹ káàbọ̀, orí pẹ̀ travel tẹ́lẹ̀, ó ti ẹ̀yà mi lẹ́nu gbà tẹ́ ní Ramoni kékeré sọ fún yín.
Kò sọ fún mi, bàbá Hafsat ló sọ fún un.
Ọmọ òbẹ́ yín ló sọ fún.
Wọ́n jẹ́wọ́ fún wọn ni.
Ọmọ òbẹ́ yín ló jẹ́wọ́ fún, torí gbà tẹ́ ní ó sọ fún mi.
Fún wọn, màá lè mi kọ́.
Aláàjì, ọ̀rọ̀ Hafsa yìí, kí Ọlọ́run kí ó ṣàánú wa.
Àmín.
Pẹ̀lú nǹkan tẹ́mi rí yìí, mo ti rí wípé a máa rí ìdájọ́ òdodo lórí ẹ̀.
Ṣé lórí Hafsat?
Lórí ti Hafsat.
Ok.
N tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé ẹni tó jẹ́ olùjẹ́jọ́,
Ìyẹn Ramoni kékeré.
Ramoni kékeré àti ẹni tó jẹ́ adájọ́ tó jókòó sórí case yìí. Kì í ṣe pé tó jókòó mọ́lẹ̀ o, like tó jẹ́ pé òun ni ní nkẹ́ ẹjọ́ yìí.
Òun ló wà ní nkẹ́ ẹjọ́ yẹn.
Mo rí i pé tá a bá fojú inú wò, bó ṣe máa ń ṣe ẹjọ́ gangan ló ṣe ṣe yìí.
Pé bó ṣe béèrè lọ́tún tán béèrè lósì.
Ìbéèrè tí ẹ̀ kọ́. Kì í ṣe pé kọ́ ní kì í ṣe pé kọ́ ní kọ́ sọ wípé ọkùnrin ṣẹ̀, ọkùnrin náà lẹ́tún wá rí tó tún gbé ló tún máa jẹ́ judge.
Apá wọlé á rí pé
Tèmi fi sọ wípé mo like irú game yìí ni.
Ok, ọ̀rọ̀ yìí ti ó ti yé.
Mo rí pé obìnrin ló gbé sí in charge
ẹ̀ṣẹ̀ tọkùnrin ṣẹ̀.
Ẹ̀ṣẹ̀ tọkùnrin yìí ṣẹ̀. Àwa fẹ́ wá wò bóyá a sì láwọn abiyamọ dáadáa láàrin àwọn obìnrin, àwọn ọ̀yá nínú judiciary sector System wa ní Nàìjíríà.
System. Gẹ́gẹ́ bí irú adájọ́ tó dá ti Ramoni àgbà.
Tàbí ti Ramoni àgbà.
Ṣẹ́ẹ̀kú bẹ́ẹ̀ náà ni.
Obìnrin ni. Ṣé mo pé tó bá àwọn ọkùnrin wa, ẹ má jà parọ́ tanra wa lórí ẹjọ́, wọ́n ti wà corrupt. Mi ò wà sọ́rí láti sọ. Wọ́n dẹ̀ wà easy láti influence, láti fi owó tàn. Àmọ́ tó bá jẹ́ àwọn obìnrin, má dẹ̀ fẹ́ kí àwọn ìjọba kọjọ kọ́ try. Mò ń bọ̀ lórí ọ̀rọ̀ yẹn o. Mo kàn fẹ́ advice àwọn ìjọba pé kọ́ try láti máa mix àwọn kankan, kọ́ máa try mix àwọn genders yìí in terms of tó bá jẹ́ pé obìnrin ló ní problem, tó bá jẹ́ pé obìnrin ló gbé wá sílé ẹjọ́, ẹ jẹ́ kọkùnrin máa wà ní in charge case ẹ̀. Tó bá jẹ́ pé ọkùnrin ló gbé wá sílé ẹjọ́, ẹ jẹ́ kóbìnrin máa wà ní in charge case ẹ̀. Ìdí tí mo fi ń sọ bẹ́ẹ̀ ni pé tó bá jẹ́ pé ọkùnrin ló ní problem ló gbé wá sílé ẹjọ́, tó tún fẹ́ ọkùnrin náà sí, ọkùnrin yẹn á máa ro bóun ṣe fẹ́ save ọkùnrin yẹn. Òun lè máa gbọ́n pé wọ́n ti gba bribe, wọ́n ti ṣe kinní kan. Tó bá jẹ́ pé obìnrin ló gbé wá sí ilé ẹjọ́, obìnrin máa fẹ́ ṣe women supporting women, bó tiẹ̀ jẹ́ pé nǹkan tó ṣe ò dáa.
Ó túmọ̀ sí pé ẹ gbóríyìn fún ìjọba pẹ̀lú nǹkan tó ṣe yẹn.
Pẹ̀lú nǹkan tó ṣe yìí. Màá dẹ̀ fẹ́ kó máa lọ bẹ́ẹ̀, toró dàbí pé ó ń help lápá kan. Torí ta bá ní ká fojú wò, abiyamọ lẹni tí ó jókòó bíi judge lórí case. A dẹ̀ dúpẹ́ lórí àwọn ọ̀rọ̀ tí wọ́n fi wá lẹ́nu wò, tóun náà dẹ̀ ti admit. Èmi ti ẹ̀rọ bóyá wọ́n máa tún sún gbẹ́jọ́ yẹn sọ́nà tó jìn ni, torí pé àyà tèmi ti ń já pé eléyìí tọ́nà wọn tuntun ń sùn yìí, but date tó mú náà, ó sì wà òkè.
Ó jẹ́ pé next week Monday náà
Next week Monday ni, ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí náà ni, torí kò tí ẹ ká pẹ́ lórí case eléyìí. Tá bá wò dáadáa, ẹni tí tó ṣe nǹkan ti admit.
Ó ti jẹ́wọ́ already.
Ó ti jẹ́wọ́. Ẹ mo mọ̀ pé bóyá nǹkan tí wọ́n fẹ́, àwọn nǹkan tó fẹ́ get náà ni pé bóyá ibi tó ń tà sí, àwọn tó jẹ́ bàbá àṣàlẹ̀ ṣẹ́rí gbogbo yẹn, ẹ dájọ́ wọn bó ṣe yẹ kẹ́ ẹ dá, kẹ́ lọ́ máa ṣe investigation yẹn later tó bá fi dídé mi.
Ok.
Àmọ́ ṣẹ́rí àwọn èèyàn nílé ayé yìí, kò sẹ́ gẹ́gẹ́ bá ṣe, gẹ́gẹ́ bí Alhaji ṣe sọ lẹ́ẹ̀kan, kò sáṣegbé, àṣepamọ́ ló wà nílé ayé. Ṣẹ́rí kò sí àwíjàre fún Ramoni, kò sáwíjàre, kò sí nǹkan tó lè sọ.
Meanwhile, òun gan ti jẹ́wọ́ fúnra ẹ̀.
Òun gan ti jẹ́wọ́ fúnra rẹ̀ o.
Òun pa, òun dẹ̀ kún wẹ́lẹ́wẹ́lẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́.
Ibẹ̀ yẹn lẹ́tí ní tí mo ní kò sáwíjàre ni pé Ẹ gbàgbé pé bóyá nítorí pé orí Afusa ni àṣírí ti tú. Ṣẹ́rí in tó ti ń ṣe tipẹ́ ni, ó ti ń ṣe kinní yìí ọjọ́ tipẹ́, torí wípé ọ̀rọ̀ ẹ̀ tá a bá wò dáadáa, báwo ló ṣe jẹ́ wípé ó mọ bó ṣe ń kun èèyàn?
Ta ló kọ?
Ta ló kọ?
Ibo ló ti kọ́? Ibo ló tà sí?
Ibo ló ti kọ? Ibo ló tà sí? Ibo ló ṣe gbogbo ẹ̀ sí? So definitely ṣẹ́túwárí kí wọ́n á ṣẹ̀sùn ẹ̀yọ̀ kan gan lọ́tún fi kàn án. Ó fi tipá bá lò pọ̀.
Ìyẹn fúnra ẹ̀.
Fún rẹ̀.
Odidi kan tó dá dúró nìyẹn.
Odidi kan tó dá dúró, ẹ̀wọ̀n ọdún 7 nìyẹn. Èmi mo ṣe rí, mo ti ka ìwé yẹn, mo dìídì kà báyìí ni, mo èmi gan mọ̀, mo kà á.
Ìwà àǹtí yín tẹ̀
Mi ìwà mọ̀ bí wọ́n tún ti fọjọ́ kun. Ó possible kan ti ṣe review kan tún ti fọjọ́ kun, àmọ́ ẹ̀wọ̀n ọdún 7 nìyẹn, ó dá dúró. Kábọ̀sibọ̀sí wípé wá pààyàn, màá wá rọ̀ wọ́n, màá kọ́ bẹ̀ wọ́n pé kọ́ jọ nítorí tọ́ lọ́hùn.
Ó dẹ̀ tó kún wẹ́lẹ́wẹ́lẹ́.
Ó tún kún wẹ́lẹ́wẹ́lẹ́, lílọ̀ lókù tí yóò lọ, torí àwọn pípù yìí tí wọ́n bá ń fi wọ́n jófin, tí wọ́n bá ń fi wọ́n jófin, kíní yóò ní stop, kò ní dẹ́kun. Ẹ wo ti Ràmọ́ní Àgbà, ká ní pé wọ́n ti ṣe é níṣe bó ṣe yẹ kó ṣe straight, tí Ràmọ́ní Àgbà ti mọ̀ pé kò sí ọ̀nà àbáyọ mọ́, mi ìròbí Ràmọ́ní kékeré yẹ kí kó dánrú ilé ìwò mọ̀.
Pé tó bá ti ríbi tí Ràmọ́ní Àgbà bá já sí.
Tó bá já sí. Àmọ́ torí pé ó sì ń gbà láyè pé kó lọ kóòtù, kó ṣe kinní kan, kó ṣe gbá, kó ṣàwò.
Tí gbogbo ayé dẹ̀ rí. Kó lọ àpíìlì.
Ọkàn tiwọn náà ti balẹ̀ pé n táwọn náà máa ṣe náà nìyẹn. Àmọ́ màá rọ̀ wọ́n, máa bẹ̀ wọ́n pé kó jọ̀ọ́, tó bá fẹ́ kí kinní kó dẹ́kun ẹ̀ nínú Nàìjíríà tá a wà yìí, torí wípé wọn ò tí ì máa fi àwọn èèyàn jófin. Àwọn òfin kan wà, ẹ má jà tanra wa, Aláàjì. Àwọn òfin kan wà, a need láti dá padà sí Nàìjíríà, torí ó dàbí pé generation tó wà ńlẹ̀ yìí, generation tí ò bá rí bó ṣe rí, wọn ò lè gbọ́n ní generation tá a wà yìí. Àwọn òfin tó dẹ̀ máa wà náà ni pé mo ti sọ̀rọ̀ ẹ̀rí ni wípé nígbà tí wọ́n bá rí pé wọ́n dájọ́ kúfẹ́ ni, bóyá firing squad ni o, bóyá dead by hanging ni o, tó gbé lọ wájú ilé wọn, táwọn ọmọ àdúgbò tó péjú tó pèsè síwájú ilé wọn, tó dẹ̀ pa wọ́n síwájú ilé wọn. Mo rò bóyá with that, àwọn ìyá, àwọn bàbá wọn á máa caution àwọn ọmọ wọn dáadáa. Àwọn gan náà, ẹ̀rù máa máa bà wọ́n láti ṣe ní tí ò dáa, nítorí nígbà tó bá ní dead by firing squad, tọ́múdéwájú ilé wọn, tọ́ni dúró báyìí, bàbá, ìyá, ẹ máa wò ó, gbogbo ẹ̀yin aládùúgbò yìí, nǹkan báyìí lọ́mọ yìí ṣe, wọ́n dẹ̀ ti dájọ́ kú fún, tọ́dẹ̀ pa níṣojú wọn bẹ̀, tọ́dẹ̀ tọ́yí tí àwọn ọlọ́pàá, àwọn gbogbo wọn tọ́ lọ fúnra àwọn ọmọ àwọn aládùúgbò wọn á máa sọ fún wọn, wọ́n á máa tọ́ka pé sórí bọ́ ṣe pa, tí wọn náà bá ṣerú ẹ̀, wọ́n á ṣerú ẹ̀, wọ́n máa pa ẹ̀ dànù báyìí ni. Àwọn òfin yẹn, wọ́n need láti dá padà sí Nàìjíríà. Wọ́n need láti Nàìjíríà tá a wà yìí tó nídìí nìyẹn. Àmọ́ nígbà tó bá jẹ́ wípé wọ́n bá dájọ́, tó bá dájọ́ kan tó mú ẹni tó ṣẹ̀, wọ́n ṣe rọ̀bọ̀rẹ́bí rọ̀bọ̀rẹ́bí rọ̀bọ̀rẹ́bí, bóyá within oṣù 6 sóṣù fún sóṣù 8, wọ́n ti rẹ́ni yẹn tó rìn kiri freely padà nígboro. Ẹ wá sọ fún mi, báwo ni wọn ò ṣe ní làwọn ọmọ kéékèèké yìí ò ní máa, làwọn náà ní wọn ò ní láyà láti máa lọ nígbà tó ọmọ 17 years bá lóun ń ṣoògùn owó, ọmọ 20 years bá lóun ń ṣoògùn owó. Àmọ́ lórí ọ̀rọ̀ ti Hafsa àti ti Ramoni, mo mọ̀ pé dídùn lọ́sàn máa so lágbọ́rọ̀ Ọlọ́run. Torí wípé Ẹjọ́ yẹn kò ní fẹ́ pẹ́, kò tiẹ̀ sí nǹkan kan tó yẹ kó pẹ́ mọ́.
Ẹlẹ́ẹ̀tì rí i pé ẹjọ́ yẹn ò ní fẹ́ pẹ́.
Kò nídìí pé bóyá ó ń pẹ́ mọ́, Aláàjì. Ok, kí ló fẹ́ ní pé ó ń dá wọn dúró báyìí sìn?
Wọ́n lè sọ fún mi pé nǹkan kan ń dá wọn dúró. Whatever tó bá ń dá wọn dúró nísìn, whatever tó bá ń dá wọn dúró, á jẹ́ pé bóyá wọ́n fẹ́ fọwọ́ bò ní, torí ẹni tó ṣẹ̀gan ti admit ń pé lóòótọ́ lòun ṣe gbogbo kínní. Ẹjọ́ kú dẹ̀ ló yẹ kó dá fún un. Àwọn máa lọ fi sẹ́wọ̀n kan kinní kan kinní kan, torí bó pẹ́ bóyá náà wọ́n á tún fẹ́ filẹ̀.
À ń bọ̀ wá sí ojú òpó lẹ̀, ara lé a máa ṣí gbogbo ojú òpó lẹ̀ tí ara lé máa bá wa dá sí i. À ń bọ̀ láìpẹ́ because ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ yẹn. Ẹ já lọ tààrà sórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó àtàwọn EFCC.
Sórí ti Bẹ́ẹ̀ ni, ṣẹ́rí, Ọlọ́run ṣàánú wa ní Nàìjíríà, Ọlọ́run á ṣàánú wa ní Nàìjíríà. Ojú tèmi fi rí tí wàá yàtọ̀ díẹ̀.
Tẹ̀fírí ti Ṣé pẹ̀lú àwọn EFCC yẹn?
ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó yìí. Pẹ̀lú àwọn EFCC.
Ok, torí mo rí pé àwọn EFCC ti serious lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Lóòótọ́ wọn serious, àmọ́ wọ́n ń fi tribalism sí. Alhaji, ẹ má jà purọ́ tanra wa.
Ẹ ṣáà wò.
Tribalism tí mo ní wọ́n ń fi sí ni wípé so wọ́n lè invite Ìyábọ̀ Òjó, kì í ṣe pọ́ lọ arrest ẹ̀.
Kò tiẹ̀ sí nígbà yẹn.
But wọ́n lè dúró dé.
Wọ́n ní bá ṣe náwó party ọmọ ẹ̀.
Fine.
Ẹ pé omi na water, omi na water kankan náà gbọ́.
Omi na water.
Àbí money na water. Wọ́n tí mi sá gbọ̀n bẹ́ẹ̀ ni water.
Money na water.
Water bẹ́ẹ̀ ni mo try láti pé kí n.
Alhaji, àwọn EFCC wa, wọ́n ti ń fi tribalism sí i, kò dẹ̀ dáa, torí mo rántí wọ́n gbé e-money o, wọ́n invite e-money, wọ́n arrest e-money.
Ok, wọ́n invite òun.
Wọ́n invite ẹ̀, wọ́n arrest ẹ̀ ni. Alhaji, kínní yìí mi ò ẹ̀ à ní fẹ́ kí kínní kó wá di pé ó máa di ẹlẹ́yàmẹ̀yà. Àwọn tẹ bá mọ̀ pé ó nídìí pé kẹ́ pè wọ́n, kẹ́ caution wọn, ẹ caution wọn. Ṣẹ́rí EFCC lóòótọ́ ẹ fẹ́ sanitize gbogbo àwọn kìíní, which is ó bójú mu torí bó ṣe handle náírà. Àmọ́
Àgàgà wọn ní kẹlómi tiẹ̀ mọ́ lẹ owó mọ́ ẹlòmí lórí báyìí lójú àgbọ̀.
Ìyẹn ẹ má jà parọ́, adùn party ni gbogbo ń pẹ́ bóyá wọ́n náwó sínú pálí ń sìn. Ẹ má jà parọ́ tán ra wa, ṣẹ̀ṣẹ̀ ń kọ́ ni kíní yẹn ò dẹ̀ dùn lójú tèmi, àmọ́ tá a bá ń lẹ owó ó dáa, àmọ́
Wọ́n ní bígbà tí èèyàn embarrass owó Nàìjíríà.
Wọ́n nígbà tí yàn embarrass owó ṣówó complain bọ̀, kò sí wàhálà torí àmọ́
Alhaji Tajudeen Adio, ẹ káàbọ̀, àti Evangelist Stephen láti UK.
Àmọ́ lóòótọ́, bóyá nítorí bó ṣe ń handle owó kò dáa, àgbà.
N tẹ́ sọ nìyẹn.
A dẹ̀ sì need the public awareness dáadáa. lóòótọ́ lórí gbogbo àwọn kínní kínní tí mọ́ wa lára, ẹ má jà parọ́.
Ṣé lórí gbogbo àwọn kinní yẹn?
Látà èmi bá látàyébáyé ni mo ti bá.
Wọ́n ṣe nǹkan ṣe àwọn èèyàn sí i, but ń gbọ́ wá dayé oní.
Wọ́n lẹ wọ́n lẹ Bàbá
Mọ̀nínà wọ̀tá yẹn. Wọ́n ti lẹ owó mẹ́nìkan lórí torí ẹ̀ wúrí.
Kí ló dé?
Lẹ́sùn fẹ́ náwó fún èèyàn.
Alájí sókúta, wọ́n sọ òkúta mọ́ owó
Kò yé mi, wọ́n kẹ́ni pé bá ṣe lẹ orí ẹ̀ tó báyìí, ẹnìkan tó ju kejì Ẹnìkan tó ju kejì, òun náà tó wú báyìí.
Báyìí ṣe kólúkú ọ̀rọ̀ lọ́dẹ.
Àwọn àdàgbà tẹ́ni yẹn di Mi mọ irun táwọn obìnrin máa ń dì tí máa jẹ́.
Tó ní wo. Ṣùkú.
Ìkànnì sùkú máa jẹ́. Tìbí yẹn dàbí ìwo ẹran méjì báyìí.
Ó dà, Alájì. Sẹ́yìn pé yìí náà ti Alájì, ẹ fẹ́ dá mi padà sáyé gbà kínní ni.
Àwa ọmọ Ẹ má padà.
Ẹ jẹ́ mú dà, ẹ kò sí wàhálà, a bẹ̀rẹ̀ sí ní talẹ̀ ń sìn.
Ọ̀hún.
Hey, wọ́n need the public awareness tó dánmọ́rán, tó wà òkè. Pé wọ́n invite yẹn lọ́dọ̀ tèmi n tó dáa ni.
Bí kò sí nǹkan tó burú mbẹ̀.
Kò sí n tó burú ń bẹ̀. Àmọ́ kẹ́ bá máa fi ṣe ẹlẹ́yàmẹ̀yà yẹn pé àwọn Ìgbò, most of àwọn Ìgbò tí wọ́n ṣe, wọ́n lọ arrest wọn ni tí wọ́n ṣe irú ẹ̀.
Ẹ bẹ́ẹ̀ tó ní pé Ìyábọ̀ Òjó sí ilé. Ṣẹ̀gbọ́n òun sí ilé.
Alhaji.
Ibẹ̀ ní tán bá ti rí ni ìyá lọ arrest. Meanwhile, kò dẹ̀ sí nǹkan tó burú nù bẹ́ẹ̀ ṣe sọ nínú kan invite. Torí tá a máa ń gbọ́ tẹ́lẹ̀ náà ní pẹ́ńtọ́ ọlọ́pàá bá invite tí yóò wà ni wọ́n máa lọ Wọ́n pè Ìyábọ̀ Òjó, ó dẹ̀ lóun ò sí ilé.
lọ́lọ́ arrest.
Ìgbà tó dẹ̀ dé, ó dẹ̀ lọ bá wọn.
Ó dẹ̀ lọ bá wọn.
Wọ́n dẹ̀ sọ.
Torí Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé tẹ́ bá wo e-money, wọ́n arrest ẹ̀ ni.
ó dẹ̀ kúrò.
Tẹ́ bá wo Cubana Priest, wọ́n arrest ẹ̀ ni.
Kó dẹ̀ má jẹ́ pé wọ́n ti pè wọ́n tí wọ́n dáhùn, àwa lè má mọ̀.
Ó possible bóyá wọ́n ti pè wọ́n tí wọ́n dáhùn.
Tẹ́ bá sọ bẹ́ẹ̀, ó dà, mo gbà yẹn.
Ó possible kó má jẹ́ pé underground.
Ó possible. Ó possible, àmọ́ irú àwọn èèyàn yẹn, lọ́dọ̀ tèmi.
Ẹ̀yin bìlì pé kò yẹ ká pé òun kan máa wà.
Kọ́ máa wà.
Ok, ká fi ilẹ̀ torí pé àwọn ò sí mẹ́.
Àwọn ò sí bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ìgbésẹ̀ EFCC gangan pẹ̀lú àwọn èèyàn tí wọ́n arrest lẹ́nu ọjọ́ 3.
Ìgbésẹ̀ EFCC gangan, ká wá lọ sórí ẹ̀. Alhaji, n tó
Ẹ ti sọ pé nǹkan tó dáa ni wọ́n ń ṣe láti lè sanitize owó náírà.
N tó dání, àmọ́ kọ́ wa mọ bó ṣe máa fi tùbínùbí bá wọn sọ. Ṣẹ́rí, tẹ́ bá ní pé ẹ fẹ́ fagídí mú àwọn èèyàn, bígbà tó yẹ pé ẹ máa ọ máa fa wàhálà tí ò yẹ.
Òun lẹ́ ń sọ nípa awareness.
Òun ni mo fi sọ pé awareness.
Bóyá kan yà ní àwọn advert tí wọ́n fi máa create awareness fáwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni. Alhaji, ṣebí Nàìjíríà, ṣebí nítorí gbogbo kínní náà la ṣe ń gbọ́gbọ́n pé ká lọ máa ká máa ná dọ́là.
Pé ńgbà tí ìbá ti ṣe, but wọ́n tún á ti fi dọ́là kún.
Ẹ wọ́n wá ti fi dọ́là kún.
Torí inú ìròyìn tá a kà, wọ́n ní wọn ní aláàkóyè máa lẹ dọ́là gan mọ́yàn lórí.
Ẹ kò wá sígbà tí wọ́n ní sí CCDC, torí wọ́n á jẹ́ kẹ́ mọ̀ pé kì í ṣe owó náírà làwọn ná. Òun ni mo ṣe sọ pé kínní yìí, ó nídìí proper awareness. Àmọ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ, kọ́ má wá tì torí wípé ó tún wá jẹ́ àwọn celebrities ni most of them.
But kí la rí sí ti àwọn olóṣèlú tó jẹ́ pé tí EFCC bá mú wọn, mostly wọ́n máa ń sábà fọ̀pọ̀lọpọ̀ wọn sílẹ̀.
Ibẹ̀ yẹn ni mo wá ń bọ̀. Ibẹ̀ yẹn ni mò ń bọ̀. Òun ni mo sọ pé torí pé ó jẹ́ àwọn celebrity, ká wá sọ wípé bí wọ́n ṣe ń handle tàwọn celebrity tó yẹ pé ó kè ń sìn, ó ṣẹlẹ̀ ní ti ìnáwó Ìyábọ̀ Òjó, wọ́n invite ẹ̀, wọ́n dẹ̀
Ẹ rántí pé Bobrisky náà, bí tiẹ̀ ṣe rí náà nìyẹn.
Bí tiẹ̀ ṣe rí nìyẹn. Ṣé agídí, mi fẹ́ ní agídí, ṣé iṣẹ́ tí wọ́n ń ṣe lórí tí pé wọ́n ń náwó náà ni wọ́n ń ṣe lórí tàwọn tó yẹ pé wọ́n ń jí owó òlú?
Ìyẹn àwọn olóṣèlú.
Àwọn olóṣèlú.
Kò bá dáa tó bá gbé bá ṣe ń ṣe lórí àwọn celebrity, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ń ṣe lọ́hùn, kò bá dáa.
Òun ni wípé
A mọ̀ pé wọ́n really mean business pẹ̀lú kínní yẹn.
torí gbogbo àwọn tí wọ́n ń jí owó, gbogbo àwọn tí wọ́n ń jí owó, at the end of the day, a kò máa àlọ́lá máa gbọ́ ànígbàbọ̀ ẹ̀ o.
Ó dẹ̀ ká gbá bọ̀.
Ó dẹ̀ ká gbá bọ̀.
Ẹ̀dùn ọ̀rọ̀ márùn tó kọ́lé 750 àbí nǹkan yìí, Emefiele náà kọ́ ni?
Ẹlẹ́mìí mèrè àbí kí ló ń pè?
Ṣé ẹ padà gbọ́ nǹkan pa ẹ̀?
Alájì, mi ti gbọ́ anything.
Ok, ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Ààrẹ láàrẹ̀ àti ìmọ̀bi tí case Emefiele ń lọ báyìí sìn, àti ìmọ̀bi tí case Emefiele ń lọ. Àwọn tó ń náwó lọ ń lé kiri àdúgbò ń sìn, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Òun ni mo ṣe ní tó bá jẹ́ wípé lórí pé wọ́n náwó, ẹ má àwọn fúnra wọn lọ́mọ̀ pé àwọn láti ṣe proper awareness. Àmọ́ àwọn tí wọ́n ń jí owó, kí ni wọ́n ń ṣe lórí wọn tó jáwọn olóṣèlú? Ọjọ́ tá a bá ti gbọ́ pé bóyá àìmọye gbogbo owó tí wọ́n ní whistle blower nígbà yẹn lọ́hùn, mi ò gbọ́ anything nípa ìmọ̀dọ́ yìí tọ́ ni wọ́n lọ síbì kan ní Victoria Island kan, wọ́n jábì kan, wọ́n bá ọ̀pọ̀lọpọ̀ owó nínú safe. Alhaji, mi ò gbọ́ anything pa owó yẹn mọ́. Gbogbo àwọn property tí wọ́n ń seize lọ́wọ́ àwọn olóṣèlú yìí, kí ló fi ń ṣe? Kọ́mọ́ àti torí wípé celebrity làwọn fẹ́ máa lé kiri tó ń náwó.
Àti wàá lọ party gómà bá wọn celebrate.
Ló máa bá àwọn celebrity lọ ẹrú sí.
A máa bà wọ́n lẹ́rù.
Àmọ́ agbára tó fi ń ṣe eléyìí sìn, iṣan tẹ́ ń ràn mọ́ àwọn celebrity, tẹ́ bá ràn mọ́ àwọn politician, a ní máa ní problem tá a ní.
Kódà àwọn èèyàn fi kún wọ́n ní gbogbo àwọn ọba aládé míì gan wà tí pé ọba kí ló kọ àwọn ọba ayé ìsìn, tí pé àwọn ọba aládé míì gan wà tí pé bọ́n ṣe ń náwó party. Ẹ rántí pé EFCC ti gbé ọba kan náà rí time kan.
Ẹ bẹ́ẹ̀ ni.
Wọ́n dàgbé wọn ló bóyá wọn ló to owó sọ́run àbí nǹkan, àbí wọn ló ṣe kinní kan. Ṣùgbọ́n kókó tá à ń sọ ń bẹ̀ ni pé tó bá yẹ pé bọ́n ṣe ń mú àwọn celebrity náà ṣe really mean ẹ̀ láti mú àwọn olóṣèlú.
mean ẹ̀ láti mú àwọn Olóṣèlú.
Tọ́lẹ́ lómi ń bẹ tẹ́ lè máa rò pé ó náwó, ó kọ́lé, ó ra mọ́tò ńlá. Ẹlòmíì business ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ ni.
Ààrẹ lómi tó jẹ́ pé kò ṣe fraud, tó.
Tọ́lọ́ndẹ̀ bless ẹ̀ naturally.
Ọlọ́run ló bless ẹ̀ naturally, ó ń ṣiṣẹ́, ó náà rówó ẹ̀.
But níta máa ń gbọ́ Níta máa ń gbọ́ nípa àwọn olóṣèlú, wọn làwọn máa ń yí ọ̀nà, máa ń yíwèé. So tí EFCC bá lè bọ́ bá wa
Torí most of them náà, tẹ́ bá irú nǹkan tẹ́ sọ yìí ń sìn pé bí wọ́n yíwèé, wọ́n á ní kẹ́ mú proof wa. Tá bá ṣe gbogbo findings wa, wọ́n yíwèé, wọ́n jalè.
Tó bá tiẹ̀ ní ká mú proof, èmi Èmi kọ́ mo náà yíwèé, gbogbo ayé ló ń sọ pé wọ́n yíwèé.
Emefiele. Bẹ́ẹ̀ ni. Emefiele tá a rí sọ́wọ́ ẹ̀ ni ó fi kọ́lé 700 and kìíní kan.
Anyway, ẹ̀yin aráalé, mo lérò pé ìgbà tá a dé sórí ètò, pípè tí àwọn EFCC tí wọ́n pe Ìyábọ̀ Òjó, ó ní nǹkan tá à ń sọ̀rọ̀ lé lórí wípé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn EFCC really serious pẹ̀lú àwọn celebrities àtàwọn socialite nígboro. Kí ojú wo lẹ fi wo mímú tí wọ́n ná gáwọn èèyàn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Ojú wo lẹ dẹ̀ fi wo ọwọ́ tí wọ́n fi handle àwọn tó jẹ́ olóṣèlú nínú ìlú? Ọ̀rọ̀ tí Ramoni tó lọ nílé ẹjọ́ tá a deliver fún yín, kí ni nǹkan tẹ́ ní sọ́npa ẹ̀? So ẹ já lọ sí ojú òpó lẹ̀ fún ẹ̀yin aráalé, +233 578 482 980, ìyẹn lórí WhatsApp nìkan, +233 578 482 980.
Kọ́ má jẹ́ káwọn celebrities máa bẹ̀rù láti jáde mọ́.
+233 578 482 980, bó ṣe jẹ́ nìyẹn. Hello, ẹ wà káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o. Àkókò ṣàtàrọ.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò.
Ayé kò tọ́ ló ń sọ̀rọ̀. DJ Babjé, mo kí yín o.
Ẹ ṣé o bàbá, ẹ káàbọ̀ sórí ètò.
Ayé kò tọ́ wà.
Àwa nu. Alhaji, ẹ fi Mr sórúkọ nígbà tẹ pé tẹ kí mi, ẹ fi Mr sí o.
Ẹ irú àwọn nǹkan bí ayé kò tó kì í ní Mr lẹ́yìn ẹ̀ pé alajẹ́ ni.
Mr. Ayé kò tọ́.
Èmi náà fẹ́ gara ni.
Ahẹ́.
Tó ọ̀dà, akí Mr Àfin nígbà kan rí tí wọ́n ti di Mr ayé kò tọ́ báyìí, akí wọn káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o, àwa nìyẹn o. Ayé bọ̀bọ̀, mo kí yín o. Ti Jeff Ghana, mo kí yín, mo dẹ̀ kí gbogbo family lápapọ̀.
Yes sir.
Ṣe rí, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látòrí bọ̀dá wa Ràmọ́nì kékeré.
Ok.
Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látòrí. Ṣe rí gbogbo nǹkan tí wọ́n mú wá sí ilé ẹjọ́ as exhibit àbí evidence ni, ó ti fi hàn pé kì í ṣe àkànṣe Ràmọ́nì nìyẹn. One, ó ń ṣe, ó ń distribute, ó tún ń ṣe nílànà tìbílẹ̀, because ẹ wo gbogbo àwọn èròjà tí wọ́n ní wọ́n bá nínú ilé ẹ̀. Wọ́n bá ìwé oògùn, wọ́n bá ìwò olúgbòhùn, wọ́n bá oríṣiríṣi nǹkan níbẹ̀. Ìyẹn ti fi hàn pé èní ìkọ́ni Ramoni ti ń ṣe. Fóònù mẹ́rẹ̀ẹ̀rin tó bá nu ilé ẹ̀, àwọn wo ló ní? Ìborùn tó bá, àwọn wo ló ní?
Ìborùn àwọn obìnrin.
Earring tó bá, àwọn wo ló ní? Ìyẹn fi hàn pé ọ̀daràn pọ́nbélé òun ni. Àmọ́ ibi tí ọ̀rọ̀ yẹn ti fẹ́ wá rújú fèmí ni pé Nàìjíríà la wà. Ṣẹ́rí látìgbà tí bàbá wa Ọbásanjọ́ ti gorí àlééfà ní 1999, tó ti change gbogbo òfin, ló ti di pé Nàìjíríà ti dìdàkudà. Ṣé mọ̀ pé láyé àwọn ológun, tí ọba múyàn epo jalè, tí ìlànà jalè yẹn mẹ́mìí lọ, bóyá bá ìbọn náà fi pààyàn náà bá dà.
Ok. Tàbí irú eléyìí tá à ń sọ pa Ràmọ́nì, irú eléyìí tá à ń sọ pa Ràmọ́nì gangan yìí.
Tó bá dájọ́ Exactly. Tó bá dájọ́ kú fúnra ẹni yẹn ní ilé ẹjọ́, date tí wọ́n dá fún kò ní yẹ o pé kọ́ lọ yẹgi fún un. And state governor yẹn máa sign death warrant ẹ̀, tí wọ́n máa lọ fi dájọ́ ikú, tí wọ́n máa lọ fi execute ẹni yẹn, either by hanging or by firing squad. Àwa yìí ti láǹfààní àti lọ wò bí ẹ̀kan abẹ́ méjì. Ìlọrin la wà ń gbà yẹn ní Sobi Barrack. So ìgbà yẹn ìbẹ̀rù máa ń wà, tó yẹ pé tí a bá rọmọ tó fẹ́ ṣèpáǹlé, òbí máa sọ fún pé ṣo fẹ́ kọ̀rọ̀ dàbí ọmọ lágbájá tó ń fẹ̀yìn ẹ̀ tì àgbá. Ìbẹ̀rù máa ń wà pọ̀. Ìgbà tí ẹsẹ̀ ẹsẹ̀lẹ̀sì wa bàbá Ọbásanjọ́ ti dé, tí wọ́n ti cancel pé kí any governor, any state governor máa sign death warrant fún àwọn tó bá dájọ́ kú fún. Ẹni ọmọ nǹkan tó fi ṣerú nǹkan báyẹn, Aláàjì, wọ́n ti mọ̀ pé ẹni tó gbójú gbóyà tó pààyàn, Tó wá sentence ẹ̀ sí ẹ̀wọ̀n, tí ìgbà election bá ń dé, irú àwọn ẹni yẹn ló máa máa lò as equipment láti fi ṣe election. So kò sí nǹkan tí wọn ò lè ṣe ní tó fi mú tó fi gbẹ̀mí èèyàn. So reason nìyẹn tí ọ̀daràn, ìwà bàjẹ́, ìwà ọ̀daràn fi ń pọ̀ lórílẹ̀‐èdè yìí. Tí wọ́n bá padà sí ìgbà ìwáṣẹ̀ yẹn, tí wọ́n mandate fún gbogbo state governor pé anybody tí wọ́n bá ti convict, wọ́n ti dájọ́ ìjọ ẹjọ́ kú fún ní ilé ẹjọ́, tí evidence dẹ̀ wà pé lóòótọ́ ní nǹkan tó ló ṣe yẹn ló ṣe, tó dẹ̀ dájọ́ kú fún, kí state governor yẹn sign pépà ikú ẹ̀, kó dẹ̀ lọ yẹgi fún àbí kó lọ yí by firing squad. Tó bá dá kinní yẹn padà, ẹ rí i pé ìwà bàjẹ́ máa dínkù.
Straightforward. Gidi.
Ó máa dínkù. Bọ́ tí wọ́n bá tí ì ṣe, ẹ rí i pé ẹjọ́ Ramoni yìí, wọ́n sọ fún yín pé wọ́n dájọ́ kú fún by hanging. Ramoni àṣì wà lẹ́wọ̀n 5 years to this time. Ẹ sì máa gbọ́ pé ó wà lẹ́wọ̀n. Bó ṣe máa kúrò lẹ́wọ̀n yẹn, nobody will know about it. Kò sẹ́ni tó máa mọ̀ ń pa ẹ̀. Ẹ wáyé, ẹ wò bá ẹ Buhari nígbà tí wọ́n ṣé àwọn Nàìjíríà army mú 128 Boko Haram.
Boko Harams.
Tẹ wá ní repentant Boko Haram ni wọ́n, pé wọ́n ti repent, pé kọ́ mú wọn lọ sí rehabilitation center, kọ́ lọ rehab wọn.
Center.
Now àwọn ẹbí tó people ti sẹ̀mí wọn ló fò nǹkan. Wọ́n ti pa àwọn bàbá, wọ́n ti pa oníyà, wọ́n ti pa ọmọ ọlọ́mọ.
Ibo náà fẹ́ mú wọn lọ? Ibo náà fẹ́ mú àwọn yẹn lọ?
Rehabilitation.
Ẹ̀hẹ́, ẹ wá ní wọ́n ti repent, pé kọ́ mú wọn lọ sí rehabilitation center, pé kọ́ lọ rehab wọn, pé wọ́n máa padà join Nigerian Army.
Ah.
Ẹ wo bá ṣe ń fi ẹ̀mí ara wa wéwu politically, ẹ bọ́ yẹn fi ẹ̀mí àwọn èèyàn wéwu. Tòtò yẹn ni ìdájọ́ yẹn, gẹ́gẹ́ bí tí bàbá ṣiṣọ́ dá pọ́bìnrin ló jẹ́ judge, fine, adájọ́ gẹ́gẹ́ bí ó ṣe yẹ kó dá.
Bẹ́ẹ̀ ni.
Bọ̀ kí l'assurance fún wa pé ṣé ẹjọ́ kú tó bá dá fún yẹn, wọ́n máa pa?
Ẹ má worry.
Kò sí assurance.
Èmi fúnra mi máa padà gbókùn.
Evans, wọn ò tí ì pa Evans o.
Bẹ́ẹ̀ ni.
Nísìnyí.
Nísìnyí.
Evans olórí kidnapper.
Olórí kidnapper, wọn ò tí ì pa nísìnyí.
Wọn ò tí ì pa o, àgbọ̀ kéèké o.
Wọ́n dẹ̀ ti dájọ́ kú fún.
Wọ́n ń pe wèrè ní wèrè ló ń fa pé ewúrẹ́ jẹyán. Kí
Clifford Orji.
lórúkọ bọ̀bọ̀ yìí? Clifford Orji.
Clifford Orji.
Àgbọ̀ kan pa títí dè ní o.
Ah, ó lè díẹ̀ o.
So ẹ̀rí bí sí Nàìjíríà wà.
Àwọn nǹkan wọ̀nyẹn ṣe
So bí ẹ ṣe jẹ́ nìyẹn. Ẹ wáyé ká padà sọ̀rọ̀ wọn EFCC, Alhaji.
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú ìyàwó
Ṣe rí ọ̀rọ̀ EFCC, èmi ò kà kún nǹkan arrange ni. Kó bá kọ̀ jẹ́ pé wọn ò gbégbèsè àbí wọn ò ṣe. Ok, Cubana Chief Priest tó ṣe birthday ní ṣé a month ago, ẹ rí nǹkan tó fi ń gbó wá sí party ẹ̀ ni. Àpótí Cubana Chief Priest.
Obi Cubana nìyẹn, Obi Cubana ló ṣe birthday.
Obi Cubana, sorry. Àpótí box ni wọ́n fi ń load owó wá.
Bẹ́ẹ̀ ni.
Inú bọ́ọ̀sì kọ̀ọ̀kan, owó tó wà ń bẹ̀ kò less than 100 million. Bọ́ọ̀sì tọ́tẹ̀ gbọ́n bẹ̀, tọ́ba ní kàkà lé ní èjì, ó lé ní 20 boxes tí wọ́n á ṣí, wọ́n á kọ̀ dáwó yẹn sínú drum báyìí, wọ́n á ṣí wádà sínú drum báyìí. Ṣé ojú àwọn EFCC fọ́? Ṣé wọ́n rí yẹn?
Etí wọn gan di.
So kó má kọ̀ jẹ́ pé EFCC ò rí news kankan mú jáde òní owó kan tó sókè tí àwọn òjò kan sọ́ọ̀sì ẹ̀kọ́ gbọ́ àbálọ àbábọ̀ náà, kò sí ọ̀kan tó máa tẹ̀yìn ẹ̀ yọ. Bàbá wa tó mú Emefiele tó gbé, kí la bá bọ̀ láti ìgbà tó ti gbé?
Ẹlẹ́mìí mèrè.
Gbogbo property tó ló àkọ́yà, ṣé wọ́n ti seize ẹ̀? Ṣé wọ́n ti tà á? Ṣé wọ́n ti lo owó ẹ̀ fún nǹkan tí Nàìjíríà need? Ẹ lè gbọ́ nǹkan kan. So gógó ló ń gbé wa, Aláàjì, gógó ló ń gbé wa. Wọ́n rò pé àti wise up ni ibi tó fi wá sílànà lọ́rọ̀ pa sí wà tó a ti gbọ́n. Tí EFCC bá fẹ́ ṣiṣẹ́ wọn bí iṣẹ́, àwọn senators wà ń bẹ̀, àwọn lawmaker wà ń bẹ̀, àwọn governors wà ń bẹ̀, president wà ń bẹ̀, kọ́ probe wọn, kọ́ dẹ̀ jẹ́ kọ́ fojú balẹ̀ ẹjọ́, kọ́ dájọ́ bó ṣe tó àti bó ti yẹ. Ìgbà láwọn mọ̀ pé EFCC ń ṣiṣẹ́, but for now, rubbish náà ń ṣe. Ẹ máa bẹ́ tó wà lájì.
Ẹ ṣé gan.
Ẹ ṣe gan ni, ayé kò tó.
Ẹ ṣé gan sir.
Tó ẹ díje babjẹ.
Alhaji.
Ayé kò tó sọ̀rọ̀ gẹ́gẹ́ bó ṣe rí lọ́kàn wọn.
Bẹ́ẹ̀ ni.
Ní tí wọ́n dẹ̀ feel òun làwọn sọ yẹn. Kí lè rí pẹ̀lú nǹkan tí
Alhaji,
pẹ̀lú point tí ayé kò tó mú jáde
Point gidi ni. Ṣe ní pé mo sọ fún yín wípé àwọn ti EFCC, Tí wọ́n bá mọ̀ pé àwọn fẹ́ ṣiṣẹ́ bí wọ́n bí iṣẹ́, gbogbo àwọn owó òṣèlú, gbogbo àwọn òṣèlú tó yẹ pé wọ́n mú tó ń fi ẹ̀sùn kan pé wọ́n jí owó, wọn ṣe gbá wọn ṣàwò, kí ni ibo lẹ́jọ́ wọn dé dúró? Emefiele yìí especially, ṣé wọ́n ti ta gbogbo ohun tí ó tó fowó yìí kó jọ, àbí wọ́n kàn ń ṣe ní ṣe wípé celebrity ní káwọn máa lé kiri and all those things kó lè máa dàbí ìgbà táwọn ń ṣiṣẹ́? Ẹni náwó, ẹni náwó lójú agbo, olówó ẹ̀ tó fẹ́ ná ni. Torí tọ́ba máa sọ́nsìn náà, wọ́n á ní ẹ ká máa náwó Nàìjíríà sí Nàìjíríà. Ṣé ò ní sì ṣé wọ́n tún fẹ́ ká lọ máa náwó ní outside ni?
Wọn ò dẹ̀ lè fi party sí outside.
Wọn ò dẹ̀ lè fi party sí outside.
Ọdún ní táwọn ń try láti sọ náà ni pé ẹ bá fẹ́ náwó.
òun ni mo Òun ni mo yẹ ní proper awareness kí ni ìtìmọ̀ wa lára, but kọ́ má fi yẹn bojú, kọ́ má fi yẹn sọ believe pé bóyá àwọn èèyàn máa sọ pé àwọn ń ṣiṣẹ́. Àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ ṣiṣẹ́ kẹ́ ẹ gboríyìn lé lórí ni pé ká tiẹ̀ gbọ́n pé irú Emefiele yìí sìn àódà o, àti gbé lọ ilé ẹjọ́, ilé ẹjọ́ dẹ̀ ti sọ pé gbogbo ohun tó ní pátápátá àwọn ti gbẹ́sẹ̀ lé. Wọ́n ti gbà á, wọ́n dẹ̀ máa bóyá máa ta ni o, bóyá wọ́n máa parí gbogbo ilé ẹ̀ tó máa ṣe ní low cost houses ni o. Gbogbo àwọn kìíní ló yẹ ká rí. Ok Alhaji, ẹ jẹ́ kí n wá fún yín lẹ́gbàmpù kan sí. Wọ́n ní wọ́n Ìyábọ̀ Òjó, wọ́n invite ẹ̀. Àwọn ọmọ Ọkọ́ya, àwọn ọmọ Ọkọ́ya náà tó sọ invite ọmọ Ọkọ́ya.
Ṣé ó nàná wùnàkúnà ni?
Èyí táwọn ọmọ wọn nígbà tí bàbá ń ṣe birthday, tí bàbá ń ṣe birthday tó surface tí ó tó ju owó bó ṣe wù ú. Sọmọ aláwọn ò rí yẹn ni.
Hello ma, ẹ káàbọ̀ sórí ètò ma.
Yes sir, Jídé Babs, mo kí yín o.
Ẹ ṣe gan ma, ẹ káàbọ̀ ma.
Ẹ kú òun.
Yes ma.
Alhaji, adúpẹ́ fọlọ́run.
Ìtẹ̀ ẹ̀ sọ ni pé àwọn ọmọ kan ya.
Bẹ́ẹ̀ ni, wọn ò mú wọn o.
Tó ẹ káàbọ̀ sórí ètò ma.
Yes sir, ẹ kú wájú sir, ẹ kú òun.
Yes ma.
Ọ̀rọ̀ tẹ́ gbé wá yẹn, Alhaji, inú mi dùn pé update wa lórí ti Ràmọ́nì yẹn.
Bẹ́ẹ̀ni.
And gẹ́gẹ́ bí a ṣe ń sọ, tá a dẹ̀ ti mọ̀ tẹ́lẹ̀ wípé gbogbo ẹ̀rí ló yíká, tóun náà dẹ̀ jẹ́wọ́ pé òun ṣe ẹ̀ṣẹ̀ yẹn. Ṣọ́rọ̀ tí mò ń sọ yé yín?
Bẹ́ẹ̀ni.
But ṣe mọ̀, tó bá jẹ́ wípé bí wọ́n ṣe ń ṣe àwọn ẹjọ́ yìí tí a dẹ̀ ń rí àrídájú pé wọ́n ń béèrè fún exhibit, bí Jídé Babs ṣe sọ pé wọ́n kó àwọn exhibit yẹn, ìgbà tẹ́ ń sọ báyìí níṣẹ́ lára mi mò ń gbọ̀n ni, because mo imagine ni bàbá Afusa, kọ́lọ́n kó jọ kó bá wa foríjì Afusa, kó dẹ̀ bá wa dúró ti ilé àti ọ̀nà àwọn òbí ẹ̀ àti gbogbo ẹbí tán fi sílẹ̀, kó má jẹ́ kí wọ́n rí irú ìṣẹ̀lẹ̀ aburú yìí mọ́, kí gbogbo wa náà kò ní tó sẹ́nì kankan nù wa.
Àmín. Àmín o.
Àmín.
Alhaji, ṣe rí láì tiẹ̀ gbópò lọ sílé olóró, gẹ́gẹ́ bí Jídé Babs ṣe sọ, àwọn nǹkan kan wà tó jẹ́ pé nínú òfin, and it's all over the world, tí ẹ̀rí ti fi dájú. What are we waiting for? Ìkíní, inú mi dẹ̀ dùn fún gbogbo àwọn ibi tán ti ń ṣe ẹjọ́ yìí àti adájọ́ tó wà níbẹ̀ tí, because according to nǹkan tí ẹ kà fún wa lénìí, bó ṣe ń gba gbogbo àwọn ẹ̀rí yẹn wọlé.
Bẹ́ẹ̀ni, gbogbo ẹ̀ pátápátá ni adájọ́ gbà wọlé.
Tí a dẹ̀ rí. Ṣe mo dẹ̀ tún gbóṣùbà fún gbogbo àwọn tó jẹ́ pé ọ̀tẹlẹ̀múyẹ́ ni, ọlọ́pàá ni, tán lọ ṣe ìwádìí ọ̀rọ̀ yìí tí wọn ò jẹ́ kí àtẹ̀rí ẹ̀ bá a, torí ọ̀pọ̀ gbà ní gbogbo kinní ìṣẹ̀lẹ̀ tó jẹ́ pé àwọn ìṣẹ̀lẹ̀ láabi yìí, àwọn tó jẹ́ pé ọmọ tó jẹ́ pé àwa tá à ń struggle náà, àwa ara wa là ń ṣe ara wa ní jàǹbá. Àwa ara wa tá wa ń ṣe ara wa ní jàǹbá yẹn, ó ṣeé ṣe kó jẹ́ wípé àwọn alágbára kan ló wà nídìí ẹ̀ bọ̀. Tó bá yẹ pé bọ́n ṣe ń ṣe yìí tí a dẹ̀ ń fi ojú àwọn tán àwọn amòòkùnṣèkà yìí tá à ń fojú wọn síta, tá.
Tá a dẹ̀ ń gbé ìgbésẹ̀ tó tọ́ nípa òfin láti ṣe ìwádìí, látẹ̀dẹ̀ ti ṣe ìdájọ́, á dáa púpọ̀. So inú mi dùn fún ìròyìn tẹ́ fún wa yìí. So ẹ̀ẹ̀kan ó ti fojú múmu hàn, kò sáàní àní, àwa kọ́ ni a máa dájọ́ yẹn. Ẹni tí ó wà nídìí ẹjọ́ yìí, ó ti gbọ́ gbogbo àlàyé, ó dẹ̀ ti gbọ́ gbogbo ẹ̀rí. A dẹ̀ ní ìgbàgbọ́ nínú Ọlọ́run wípé ìdájọ́ tó péye á jáde ní lórí ẹjọ́ yìí. Kò wá sí bí ìdájọ́ ṣe lè péye tó, wọ́n ṣe lè fún ìdílé Afusat ní ìdájọ́ tó, kò lè ra ẹ̀mí ọmọ yìí padà.
Kò lè ra o.
Kò lè
Kò lè ra padà.
Òun ní nǹkan tí ó burú jáì. Ṣe mọ̀ nínú ètò tẹ́ gbé wá lánàá ní part two tá à ń sọ pé ǹjẹ́ afẹ́nikẹ́ni ní orí ọ̀fẹ́ láti gba ẹ̀mí ẹnikẹ́ni? Kò sí. Òun tó gba ẹ̀mí èèyàn nísìnyí tí ò bójú wẹ̀yìn, kò tún wá gbà á pé ó gbà á bẹ́ẹ̀, ó pa ọmọ yìí nípa oró. Aláàjì, mo yìn bàbá Fúsá o. Tá a bá rí òótọ́, Aláàjì, ká sọ o. Láti kun adìyẹ.
Ẹlẹ́yin bàbá Fúsá.
Bẹ́ẹ̀ ni, abiyamọ ni bàbá yẹn o. For him to even have the courage láti dúró láti wá máa sọ̀rọ̀, mo gbé ìdí fún o. Aláàjì, òbí mélòó ló lè rí irú ìṣẹ̀lẹ̀ aburú tó ṣẹlẹ̀ sí ọmọ ẹ̀ tó tún máa lè dúró lórí eékún ẹ̀ kó máa fi ọ̀rọ̀ wá lẹ́nu wò? Ah, mo kí wọn o. Kọ́lọ́n kó nu omijé bu wọn nù, kó fi ayọ̀ kún fún wọn.
Àmín. Àmín.
Gbogbo àwọn ọmọ wọn tó kù, kọ́lọ́n kó jọ kó bá wa dá wọn sí.
Àmín.
Aláàjì, tó kò sí àní-àní lọ́kàn tèmi, Afusa gba ìdájọ́ tó péye.
Lágbára Ọlọ́run.
Gbogbo tí ń jẹ́ tọ̀lọ́hún, tí yìí ń jẹ́ tàwọn tó ní. But pé ó tún wá gba ìdájọ́ àwọn tí wọ́n ń ṣe ìkà yìí, ń tà ń sọ nìyá Aláàjì, táwọn èèyàn bá ń ṣe nǹkan tí ò dáa, tẹ́ ẹ̀ ń gbégbèsè tó tọ́ àti tó yẹ, tẹ́ ẹ̀ fi falẹ̀, á máa dẹ́kun ìwà ìbàjẹ́. Bọ̀ tó bá ń falẹ̀, tó ń pẹ́ jù, àwọn ẹlòmíràn wọn á máa wò pé à ẹ wọ́n lè má ṣe ìgbésẹ̀ tó tọ́ àbí ìgbésẹ̀ tó yẹ. Ẹ wo nǹkan tí Jídé Babs sọ, ọ̀rọ̀ kan wípé òfin lásìkò Ọbásanjọ́ tó yí òfin padà pé àwọn tí wọ́n bá ṣe irú ìṣẹ̀lẹ̀ aburú báyìí tó fi tètè máa pa wọ́n bọ̀ ní time military. Ṣẹ́rí Jídé Babs, ẹ rí sọ, Ọlọ́run ò dẹ̀ nígbà làákàyè yín.
Àmín.
Ṣẹ́rí gbogbo nǹkan ló ní merit àti demerit. Ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ẹ̀ parọ́, bọ̀ tẹ́ bá tún jẹ́ ká wò ó, ẹ wo example ọmọ Ṣẹ́gun Olówó Kéré yẹn. Tẹ́ bá wo ọ̀pọ̀ ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, Aláàjì, bá ṣe rí àwọn tó ń ṣe iṣẹ́ aburú yìí, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé wọn ò ṣe tó tó yìí àbí wọn ò ṣe nǹkan tó jẹ́ nǹkan aburú báyìí, tó jẹ́ pé mistrial ní case wọn. Ẹ wo Ṣẹ́gun Olówó Kéré yẹn, Aláàjì, tó bá jẹ́ pé wọ́n ti lọ pa ọmọ yìí ńkọ́?
Àdẹ̀ní mọ̀ pé Ikú àìmọ̀dí.
Nínú re.
Ikú àìmọ̀dí.
Ẹ ṣe, and ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé case wọn, mo wish pé ká ní orí ọ̀fẹ́ láti pe ọmọ yẹn wá, Aláàjì, ká gbọ́ directly from him lórí platform wa náà. Ẹ gbọ́ gbogbo ẹ̀kọ́, gbogbo ìrírí tí ọmọ yìí ti go through, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nú ẹ̀ gan ó ń lo ọgbọ́n àgbà, ó ń fi ọgbọ́n ṣe é tí ò lè sọ lórí afẹ́fẹ́, tó dẹ̀ yẹ pé a ní tá a bá tiẹ̀ gbọ́ púpọ̀ lẹ́nu ẹ̀ gẹ́gẹ́ bí ẹ tó ti lọ síbẹ̀ tí Ọlọ́run dẹ̀ rà padà, tọ́lọ́run yọ pé kó wá sọ, ọ̀pọ̀lọpọ̀ ló wà níbẹ̀. Ṣé àwọn tí wọ́n exchange ni fún criminal, ẹni tí ò ṣẹ̀ tán ní kó lọ dúró fún ẹni tó ṣẹ̀?
Ẹni tó ṣẹ̀.
Nítorí pé wọ́n mọ̀ pé àwọn ọmọ aláìní ìyá, aláìní bàbá, àwọn ọmọ tẹ́bi ń pa, tẹ́ bá ti fi lè fi owó kan tàn wọ́n, wọ́n á gbà. Ṣé ẹni tẹ́bi ń pa tó bá rẹ́ni tó fẹ́ fún lóúnjẹ, ṣé kò ní gbà ni?
Ó máa gbà o.
Á gbà.
Torí pé bí ń pa á.
Exactly. So ẹni tó pebi mẹ́ni lẹ́yìn, tó pebi mọ́ lọ́la, tó bá róúnjẹ olóúnjẹ tó ń tàfàlà, á súnmọ́. Alájì, it is the structure system wa tá a ti bára wa ni.
But èmi ń gbà á ládùúrà pé gbogbo nǹkan tó ń fàtúnṣe, kí Ọlọ́run kó túbọ̀ mí sí àwọn ìjọba wa lọ́kàn, kán lè rí i láti ṣe, kán dẹ̀ lè ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú aráàlú.
Àmín.
Alájẹ ohun tó fi yàtọ̀ pẹ̀lú àwọn ìlú tó jẹ́ pé kì í ṣe àwọn adájọ́ ló ń dájọ́, àwọn aráàlú náà ló ń dájọ́ aráàlú wọn. Pé tẹ́nìyàn bá ṣẹ̀, wọ́n máa, tó bá ti di pé àkókò àti dájọ́ tó fẹ́ ṣe ẹjọ́ yẹn, wọ́n máa pe àwọn èèyàn wá. Pool ni ẹ lè jẹ́ bí 1,000. Alájì, èèyàn bíi 12 sí 13 ló máa mú lára àwọn aráàlú. Adájọ́ kan máa wà lórí ìjókòó, máa máa gbọ́ case yẹn, ó máa máa control bí flow of the case, ó máa preside lórí case yẹn ni. But tó bá di pé judgement fẹ́ sọ̀kalẹ̀ pé wọ́n máa ṣe ìdájọ́, àwọn aráàlú náà máa jókòó, náà máa wá jẹ́ the real judges lórí case yẹn. Mo pray pé kí Nàìjíríà náà ká lè débẹ̀
Àmín.
so that àwọn case míì tó jẹ́ pé there is mistrial, even bá ṣe ń sọ pé àwọn example tí mò ń give yìí pé àwọn aráàlú ló ń da, àwọn míì wà náà tó jẹ́ pé àìṣedéédé wà ń bẹ̀ o. Ẹ má get me wrong, but tí àìṣedéédé bá wà, ìdájọ́ yẹn ò ní wáyé. Alájì, ìzáídà nínú kí tó bá pe èèyàn 12 bí 13 pé lára aráàlú pé kó wá jókòó, kó wá preside lórí case yẹn, kó dẹ̀ tó ṣe judgement, tí ẹni 11 àbí 12 nínú àwọn 13 tó bá sọ pé yes, ẹni yìí ó jẹ̀bi ẹ̀sùn tó fi kàn án, tẹ́nìkan bá sọ pé kò jẹ̀bi, kò ní gba judgement o. Ṣé ti ríbi tí checks and balances ti wà?
Bẹ́ẹ̀ni.
Alájì.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á jẹ́ kí Nàìjíríà náà lè débẹ̀. And ìdí ni wípé àwa náà à ń participate nínú government wa. Ẹ rí i pé ó máa awaken ní heart, mind at àwọn èèyàn pé yes, ẹ máa feel pé yes náà bá ní ọmọ Nàìjíríà ni mí. Kí ìdí wo wọn fi jẹ́ ọmọ Nàìjíríà? Nítorí pé right mi wọn ò fi dùn mí, nǹkan tó yẹ kí n lẹ́tọ̀ọ́ sí, mo lẹ́tọ̀ọ́ sí, mo dẹ̀ participate nínú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà.
Mo lẹ́tọ̀ọ́ sí.
So tá a bá débẹ̀ yẹn, ẹ rí tún fún àwọn ìjọba wa ní orí ọ̀fẹ́ láti rí i pé kì í ṣe gbogbo nǹkan là ń lokun agbára sí. So mo kí àwọn tó ń ṣẹjọ́ yẹn o pé Ọlọ́run á fún wọn ṣe.
Àmín.
Mo dẹ̀ kí ìdílé Afusat pé wọ́n kó àfẹ́ ọmọ ènìyàn ṣe o. Ọlọ́run á túbọ̀ rọ̀ wọ́n lọ́kàn.
Ẹ ṣé gan.
Ọlọ́run á nu omijé wọn, á fayọ̀ kún fún wọn, àní rírú ẹ̀ mọ́. Ṣé wá rí the other part tẹ gbé wá nípa ànáwó, Alhaji? The thing is that a ti ń sọ, kò sí case kan tẹ máa gbé wá tí ò ní nípa nínú case kejì. Bẹ́ẹ̀ ni, Alhaji. Ẹ wò ó pé òkè ọ̀rọ̀ pé a tẹ òfin mọ́lẹ̀, àṣẹ̀sófin ni à ń sọ now. Ọ̀rọ̀ owó níná tẹ̀ ń sọ yìí, Alhaji, tí ẹ bá fẹ́, tí a ti mọ̀ pé nínú culture wa ló wà, especially ní àwa Yorùbá, tí ìjọba bá fẹ́ fi, tó bá fẹ́ dẹ́kun ẹ̀, kó sọ pé káwọn èèyàn tó máa ń ṣe party tí kò máa spray mọ́. Ṣọ́rọ̀ tí mò ń sọ fún yín ṣó yé yín? Ìdí ni wípé bá a ṣe ń sọ wípé nínú àwọn tó máa ń ṣe cases, ẹ wo ti Ramon, ẹ wo tàwọn cases míì tó jẹ́ pé wọ́n á gbẹ̀bí Fálànà, àgbà selective judgement òun wà, bẹ́ẹ̀ ni selective arrest ń wà, gẹ́gẹ́ bí nǹkan tí mo gbọ́ tí Jiribab ṣàlàyé nínú àlàyé tán ṣe. Ṣé àwọn wọ̀nyí nìkan ni wọ́n náwó ní society? Kí ló ṣe tó jẹ́ pé àwọn set kan lè máa dojúkọ? Ọ̀pọ̀lọpọ̀ party ló ń ṣẹlẹ̀ tí a gbọ́. Ṣé nítorí pé àwọn èèyàn wọn ò gbé sórí social media, tó dẹ̀ pé wọ́n ná burúkú owó ń bẹ̀? Alhaji, let's call a spade a spade. Tí Nàìjíríà bá fẹ́ fi òpin sí pé kọ́ eradicate, pé wọ́n ti kọ́kọ́ ṣe ń gbà kan.
Ẹ náà mú ìkan wá.
Bọ̀ kò lè kò múlẹ̀. So tó bá fẹ́ sọ wípé káwọn èèyàn kan má máa náwó ní party, ká kúkú mọ̀, but wípé àwọn kan ṣe nǹkan ní party, àwọn lè fojú sí lára, ẹ lọ gbé wọn. Kò dẹ̀ sí pẹ̀lú n tá à ń ṣe yìí àti olówó àbí ẹni tó ṣàwìyàwó fọmọ tí ò ń ṣe celebrity, àwọn tó nífẹ̀ẹ́ wọn á yẹ sí.
Wọ́n á fẹ́ yẹ sí.
Ṣọ́ọ̀ tí mo sọ yé yín?
Wọ́n á fẹ́ pọ̀lé, wọ́n á fẹ́ yẹ sí pé ẹjẹ́ á náwó fún un. Ọ̀yà.
Ayé yín á da. Even ẹni tó jẹ́ pé kò sí iye tó fẹ́ ná lójú party, ní tó ní lágbára ló fẹ́ ná. Àwọn tó dẹ̀ jẹ́ pé wọ́n tún lágbára, wọ́n fẹ́ fi oppress ibi tí àìṣedéédé ti ń jáde nìyẹn. How can a sane person Kẹ máa lọ ná 100 million ní party. What are we talking about, Alhaji? Let's face it. Ìdí tá a fi ń sọ pé àwọn aráàlú, àwa náà ní ipa tá a máa kó. Ṣé ẹni tó làágùn tó ṣiṣẹ́, Alhaji, ń bo ni checkbook wà? Èyí téèyàn máa fi ná 100 million, why can't you write the person a check?
Wọ́n lè ná cheque ni.
Òun náà fẹ́ gbọ́wọ́ lójú agbo ni.
Wọ́n lè ná cheque wọ́n.
Irọ́ ẹ̀gbẹ́ tí tí Mrs lọ ń sọ ni pé
Nǹkan tí mo sọ nìyẹn wípé
Mo yé mi.
ọba fẹ́ múnú party dùn. In fact, tó bá kọ cheque gan, àwọn èèyàn kàn rí pé òun party dákú ni.
Party dùn. Ẹni
Wọ́n à ní kí ló ṣe mọ̀mọ́ tí wọ́n fi dákú pé wọ́n ti gba cheque 25 million.
Wọ́n gba cheque. Àmọ́ sẹ́ mọ̀ pé wọ́n lè cheque lè bounce tó bá dé báńkì lọ́jọ́.
Ah, ah, ó dìpẹ́ lórí irú calibre ẹ̀ tó fọ́n cheque. Ẹ máa bọ́rọ̀ yín bọ̀ wá.
Mo ní check, Alhaji. Now ẹ wá wò pé ẹ̀yin ẹni tó gbé 100 million, even èyí tí ò tó 100 million, Alhaji, kí èèyàn ná 10 million, kẹ máa ná bale ní party, for goodness sake, Alhaji.
Ó náwó kan dákú ni.
It's one of the reason
Àwọn ò kákùn kankan.
Ilẹ̀ bale mọ́yọ́ láyé à ń sìn ni.
Wọn ò kákùn kankan, but ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín lè ní, Alhaji. One of the reason tí owó Nàìjíríà, currency wa, tí ó fi ń depreciate every day nìyẹn, because I respect legal tender wa. Sọ́ọ̀ tí mo sọ yẹn yín. Ẹ wo àwọn tó ń ná 10 million, tó ń ná 100 million, Alhaji, ní party, tẹ máa gbé ní bale bale ní open space, tẹ sọ pé ẹ̀ ń náyàn.
Ó yé mi.
Á sọ pé bóyá ẹ ṣe fẹ́ yẹ ẹni tó ń ṣe nǹkan sí àbẹ́ni tó fẹ́ ṣe nǹkan sí. Oníkálukú ló ń wọn ipò láti ń gbàdúrà pé kí nǹkan ire kó kàn wá. But the truth of the matter is that ibo ni ẹ ti ń fi corrupt mind sí àwọn youth àbí àwọn tó jẹ́ pé the less privilege tí wọ́n ní orí ọ̀fẹ́ nǹkan tẹ̀ ń ṣe? Ìgbà tí ẹ bá jókòó tẹ́ni tó ná